Ká máa má jẹ́ ó parẹ́ o, ká máa má jẹ́ ó parẹ́. Àṣà wa ni ká máa má jẹ́ ó parẹ́. Yorùbá lọ́la sani sọ pé o, ká máa má jẹ́ ó parẹ́. Àṣà wa ni ká máa má jẹ́ ó parẹ́. Bùkọ́lá Ayítẹ́rù ni sọ pé o, ká máa má jẹ́ ó parẹ́. Àṣà wa ni ká máa má jẹ́ ó parẹ́. Ọlálékan ni sọ pé o, ká máa má jẹ́ ó parẹ́. Àṣà wa ni ká máa má jẹ́ ó parẹ́. Ọ̀sẹ̀ máa dúpẹ́ o. Ọ̀ní àti orírun bàbá mi. Torí bí àgbẹ̀ bàbá kọ tí ò dárò. Ajẹ́ kókó lé bàbá ẹ̀ ní bí àlùkò bá kọ̀ tí ò kó sùn. Ajẹ́ pé ọkọ lé bàbá ẹ̀ ní. Bí ọmọ Yorùbá àgbọ̀n bá kọ̀ tí ó bára tí òun àbínibí bàbá ẹ̀, ajẹ́ kó ti sọlé ọ̀hún dandan ni àtọ́ bá sì sọlé nù lọ́sàkóyàkó. Yorùbá lọ́la sá iná pé iná ké tantan tantan. Adébùkọ́lá Ayọ̀lálẹ́kan Ayítẹ̀rù. Yorùbá lọ́la sá ni wọ́n parapọ̀ tí wọ́n pé ó yẹ ká gbàsà bàbá tiwa lárugẹ. Èèyàn ò ní gọ́gọ́gọ́ kọ́ mọ́mọ́lé bàbá rẹ̀ ó dà lójú sáká. Ayítẹ̀rù ó tún ti wá gbára mi yọ nípa kí àṣà bàbá tiwa kó mọ̀ bá àrùn. Ẹ pàdé Adébùkọ́lá Ọlálékan Ayítẹ̀rù lórí àkànṣe ètò kan èyí tá a gbé kalẹ̀ káṣà mọ̀mọ́ parun pẹ̀lú àkọlé lílo àṣà wa gẹ́gẹ́ bí ohun ìdánimọ̀ ní àwùjọ wa pẹ̀lú àtọ́kùn ètò Bùkọ́lá Ayítẹ̀rù MC Debix lórí Yorùbá Lọ́lásà channel, ètò Yorùbá lórí Facebook ní gbogbo ọjọ́ Sunday, ọjọ́ àìkú ní dédé aago 4 sí aago 6 rọ̀lẹ́, eléyìí tí a mọ̀ sí UK time. Lẹ́mọ̀ pàdé àtọkùn lórí ọmọ tó ní kí àṣà kọ́mọ́mọ́ parun ní Manchester, United Kingdom, lórí Yorùbá Lọ́lásà channel náà ni ètò Yorùbá lórí Facebook ní gbogbo ọjọ́ Sunday ni mo ń ké tantantan. Ètò kẹ́ẹ̀tì máa pàdé àwọn ládé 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 o, kẹ́ẹ̀tì máa pàdé lóyè lóyè lílẹ̀ yìí àti lókè òkun, gbogbo wọn pátá ni wọ́n ń gbọ́ wa lórí kí àṣà Yorùbá mọ̀mọ́ parun dandan ni. Àwọn ẹ̀bùn rárá bàjẹ́ èyí tó kalẹ̀ ká lóòótọ́ níbẹ̀ náà ní ọjà rẹ̀. Ká máa má jọ parẹ́ o, ká máa má jọ parẹ́. Àṣà wa ni ká máa má jọ parẹ́. Orí lára àṣà náà ni àwòsàn ogunrégé ebi àṣà bàbá tiwa kábílẹ̀ kẹsọ́rùn bí ọmọ aládé ebi àṣà bàbá tiwa náà ni kádìrú alárànbarà sùkú bẹ́ẹ̀ níbẹ̀ ọjà rẹ̀ pàtẹ́wọ́ bẹ́ẹ̀ níbẹ̀ ọjà rẹ̀. Ee tọ́jẹ́ pé bí a bá ṣe ọmọ màá wuyì náà gidi gan ni ebi lára àṣà náà ni bí ọmọ kékeré kọ́mọ bí wọ́n ti ń pàgbà lé láwùjọ ebi lára àṣà bàbá tiwa ni. Yorùbá ní fojú bá ní sọ̀rọ̀ tí kúrégé ẹ jẹ́ àpàwọ̀pọ̀ ká gbé àṣà bàbá tiwa lárugẹ ní Yorùbá lọ́la ṣàfikẹ́ tán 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 tán. Ká máa má jọ parẹ́ o, ká máa má jọ parẹ́. Àṣà wa ni ká máa má jọ parẹ́.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
I run a cake company called Aini Cakes and Events.
We make different types of cake for all occasions. We make wedding cakes, anniversary cakes, birthday cakes, bridal shower. We also do event decorations. We make finger foods, we do desserts, and so on. And we also train.
My little experience with Ini Cake so far has been so wonderful, and she's on the verge of making me a renowned baker.
Educating one, fun, and it has been wonderful.
It's awesome and glorious.
I trained with her for just 3 months and the experience was wonderful.
Get testimonies from few of our customers.
I've chosen Ini Cake and Events for quite a years now, and I've never regretted giving any of my events to her to handle. Her cake is second to none. Tastes so refreshing, tantalizing, and so sweet. And each time I see her work, how I always feel this is wow. And I pray greater you in Jesus' name. Thank you.
Oh, thank you so much.
I'm Victor Oluwafemi. INI, that's Ini Cakes and Events. And if you haven't heard about it, that's one of the household name in cakes and events that I've ever known in my life. When you talk of cakes, when you talk of events, they are so wonderful. We love you, Ini Cakes.
Yandex the PT creator.
Má bá wọn ra lè pé o, má bá wọn ra lè gún ṣìmáwá ni ó máa bàlẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Má bá wọn ra lè pé o, má bá wọn ra lè gún, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣìmáwá ni ó máa balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Alifulani Islamic real estate, tó bá fẹ́ ra lẹ̀ láláì nífòyà o, láìsí wàhálà wípé àwọn ọmọ onílẹ̀ kan máa nìyẹn lára ọ̀rẹ́ máa mówó ẹ̀ bọ̀. Àwa kì í talẹ̀ kan ò fẹ́yẹn mẹ́jọ pọ̀ o. ₦1 million péré ní plot kan, san díẹ̀ díẹ̀, ààyè ń bẹ fún ẹ o. Kò tó ṣẹ́jú pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ á di 1 million. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀ o, wọ́n ti ń dúpẹ́ o. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀. Tó bá tún fẹ́ filẹ̀ kọ́lé, ọ̀rẹ́ máa bọ̀ o. Láwọn ilé tó máa dàbí kówù lórí ilẹ̀ o. Mo fẹ́ ta lera lé ọ̀rẹ́ sátì máa bọ̀. Alifulani real estate ní kó máa bọ̀ o. Nọ́mbà 15 Ibrahim Street tó ń bẹ lákọ̀ọ́kà o. Ibrahim Street ní Láúlá ni wọ́n kalẹ̀ sí. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé pé ṣé ìwà mọ̀dá o. 0033512189 tàbí kó tún pélé yìí o. 0023905 196. Ó dájú kó ti rí rẹ̀ gbà o. Àlìfùlání kóre dé, ẹ jẹ́ ká jọ bò ó. Ó yá.
Má bá wọn ra lẹ̀ pé o, má bá wọn ra lẹ̀ gùn, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣìmáwá ni ó máa balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀. Má bá wọn ra lẹ̀ pé o, má bá wọn ra lẹ̀ gùn, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣìmáwá ni ó máa balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Yorùbá ló láṣà, àwa la lédè, èdè Yorùbá tiwantiwa.
Àṣà Yorùbá ẹ gbọ́dọ̀ bàjẹ́ o.
Àṣà Yorùbá ẹ gbọ́dọ̀ parun.
Àṣà ti ṣe ilẹ̀ wa kò má gbọ́dọ̀ tọwọ́ wa bàjẹ́ o.
Àṣà Yorùbá ẹ gbọ́dọ̀ parun.
Yorùbá ló láṣà, àwa la lédè wa. Ètò Yorùbá ló láṣà pẹ̀lú Bùkọ́lá Ajídẹ́rù.
Àṣà Yorùbá ẹ gbọ́dọ̀ parun.
Ṣòkòtò àgbàwọ̀ òye ní bí ó fún ni lẹ́sìn a máa ṣoni tẹ́ni ń tẹ́.
Àìkú, àìtí, àìdíbàjẹ́, ẹlẹ́dàá Elédùmarè tó mọ fẹ́nì kankan. Orí tí ò lè dìde láéláé, ọba dára tó dára títí títí tí ò sì ní bàjẹ́ kankan nínú. Ó mọ́, ó mọ́ débi wípé kò sí béèyàn ṣe lè sọ wípé òun tiẹ̀ fẹ́ ta epo sí aṣọ àlà rẹ̀. Inú mímọ́ ló ti ń darí, inú mímọ́ ló ti ń jí, inú mímọ́ ló ti ń pàṣẹ, inú mímọ́ náà ló ti ń darí gbogbo àwọn aṣẹ ọwọ́ rẹ̀ tí ó dá. Ọlọ́run lẹ́ẹ̀kúkú mọ̀ jẹ́ nígbà tí gbogbo tẹ́ ẹ dá tí ò bá ní sí mọ́. Ọlọ́run lẹ́ẹ̀mọ́ jẹ́ nítorí pé ẹ̀yin làkọ́kọ́ gbòógì tẹ́ ẹ bẹ̀rẹ̀ gbogbo nǹkan pátápátá. Ẹ̀yin náà sì lẹ́ parí gbogbo nǹkan. Bí bàbá mi bá wá gbẹ́nikẹ́ni nínú wa relé ẹjọ́, ẹ dákun dábọ̀, ta lágbẹjọ́rò tí ó gbà wá lọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀? Òun náà ló tóbi títí títí tó tún ń já lápá dúpẹ́. Bí bàbá bá pa ta lẹni tó tó jí, kọ́lọ́run dákun dábọ̀ kó ṣàánú fún wa. Èmi á mọ̀ pè yín lọ́lọ́gbọ̀n ìjìnlẹ̀, aláàtò ìjìnlẹ̀ tẹ́ ẹ mú bẹ́ẹ̀ tí ń to gbogbo ohun tẹ́ ẹ dá pátápátá. Ara àwọn àkọ́kọ́ ọgbọ́n yín tó ń jó wọn ọ̀tún fẹ́mi lóòrèkóòrè, òun náà ní bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ dá ilẹ̀ kẹ́ ẹ tó dá àwọn ọmọ ènìyàn. Ìdí tẹ́ ẹ fi filẹ̀ ṣàgbá wa, ẹ̀yin lẹ mọ̀ o, ẹ̀yin ló sì yé. Òun lèmi ṣe wá mọ́ kíbò sí lórí ètò Yorùbá Ló Làṣà wípé kí gbogbo àwa tá a bá ṣì láǹfààní láti mọ̀ tòkè pẹ̀, ká dákun dábọ̀ ká rọra tẹ̀lé jẹ́jẹ́, ká rántí àwọn tí ilẹ̀ ti ga jùlọ. Ọlọ́run nìkan ló láṣẹ. Ìdí tó fi gbé bọ̀dá tó gbẹ̀gbọ́n lélẹ̀ lọ́wọ́, Ọlọ́run náà ló kọ́. Ọlọ́run lẹ́mọ̀ jẹ́ o. Òṣùbà yín rèé, kábíyèsí, ọba tá a rí tó sì ń ṣiṣẹ́ rírí. Gbogbo ibi tẹ́ ẹ wà náà lẹ ti ń ṣiṣẹ́ rírí. Àdúpẹ́, àdúpẹ́. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáńlá ayé. Orúkọ adániwáyé náà láti fi ṣílẹ̀kùn ètò lórí ètò Yorùbá Ló Làṣà lónìí. Orúkọ tèmi ò wá yí padà pẹ̀lú ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Bùkọ́lá Ajítẹ́rù ni mò ń jẹ́ pẹ̀lú ìyọ̀ǹda àdániwáyé. Èmi amójúwe ara mi pé mi lọ́mọ adúláwọ̀ pàtàkì tó ń dán gọ̀jọ̀gọ̀jọ̀ nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìyẹn ò túmọ̀ sí pé bá jọ́ṣe olómi mo fi wẹ̀, dédé ara mi ló ṣe. Bó jọ́ṣe kóró náà ní dédé ara mi ló ṣe. Mo fẹ́ràn àṣà mi, mo fẹ́ràn orírun mi, mo sì nífẹ̀ẹ́ láti ní ìwárí gbogbo tó jọmọ́ ìwàsáyé àti orírun mi. Ẹni tó mọ orí àṣà tí Ọlọ́run dá mọ́ mi ni mo jẹ́. Èmi náà ni atọ́kùn ètò Yorùbá Ló Làṣà, ọ̀sọ̀ọ̀sẹ̀ náà lẹ́sìn rí mi. Ṣùgbọ́n ètò yóò wá ṣe dá ṣe tí kì í bá ṣe ìfẹ́, tí kì í bá ṣe àtìlẹ́yìn, tí kì í bá ṣe àdúrà, tí kì í bá ṣe ọ̀rọ̀ gbóríyìn gbogbo ẹ̀yin bàbá mi pátápátá. Gbogbo ẹ̀yin ìyá, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú ìfẹ́ wa. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, gbogbo ẹ̀yin tẹ́ ní tò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gbogbo yín pátápátá ni mo kí nílé o. Ẹ kú ilé o. Gbogbo yín náà mo tún kí. Aago 4 tún ti lù báyìí. Ìkéde pàtàkì orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ òní yìí, a tún ti ní àǹfààní láti jọ máa lo àkókò kan náà. Aago 4 la jọ wà báyìí lórílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wa ń bì, United Kingdom àti orílẹ̀-èdè Nàìjíríà. Aago 4 wa ti ń ṣiṣẹ́ pọ̀ báyìí. Fún ìdí eléyìí, àkókò kan náà la mọ̀ láǹfààní láti lè gbọ́ra wa lágbọ̀ọ́yé. Gbogbo yín pátápátá ni mo kí. Ìgbà yìí lágbára Ọlọ́run yóò kúkú sàn wá sówó, yóò sàn wá sọ́mọ. Lónìí, ètò yóò pín sí bí ọ̀nà bíi mẹ́ta. Gbogbo ẹ̀ náà ni wọ́n sì ṣàlàyé fún gbogbo wa lẹ́sẹẹsẹ pẹ̀lú ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè tá a wà, orílẹ̀-èdè tó lófin ni. Òfin ibẹ̀ sì pọ̀ débi wípé bíjọba bá ṣòfin, kò sí bá a ṣe tó, a gbọ́dọ̀ pa òfin ibẹ̀ mọ́ ni. Fún ìdí eléyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà, gbogbo yín lẹ mọ̀ wípé ọ̀sọ̀ọ̀sẹ̀ ní abala orírun wa là á gbé àlejò agbáṣàga pàtàkì wá sílé agodo wa. Àlejò agbáṣàga wa pàtàkì sì ní a máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Àwọn àkòrí ọ̀rọ̀ wa sì máa ń dá lórí ìgbéga àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè tá a wà yìí, ìjọba ti lu agogo kónílé ó gbélé. Léyìí tó túmọ̀ sí wípé jókòó sínú ilé rẹ lábẹ́ bó tilẹ̀ wù kó rí. O ò gbọ́dọ̀ jáde àfi tó o bá fẹ́ lọ oúnjẹ tó jẹ, àbó tiẹ̀ wò pé kó lọ ṣeré ìdárayá tí ó fún ọ nílera. Tó o bá wá jáde o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí náà, ìwọ̀n ẹsẹ̀ 2 sí 3 ló gbọ́dọ̀ wà sí ẹnikẹ́ni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ìyẹn ò wá fún wa láǹfààní láti lè gba àlejò agbáṣàga wa pàtàkì lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún délé gbogbo àwọn àlejò wa àti ṣàlàyé fún wọn wípé a sún síwájú di ìgbà tíjọba bá ní tọ̀ àwọn fi òpin sí òfin kónílé ó gbélé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé olólùfẹ́ àṣà lèmi, olólùfẹ́ àṣà sì lẹ́yìn náà. Gbogbo àwọn àlejò amòye wa ilẹ̀kùn àkókò yìí ló wá jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ ẹ mọ gbóhùn àwọn àlejò amòye wa, á mọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Èmi náà wà ní wá lásán o, wọ́n mọ mú oríṣiríṣi ọ̀rọ̀ ṣítí, èyí tó jọ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, èyí tó jọ mọ́rọ̀ tó ń lọ, àti èyí tó ní kálukú wa tá a fi lè ṣàǹfààní fún lílò pàtàkì jùlọ nírú àkókò tá a wà yìí. Ẹ lágbára Ọlọ́run, aago 4 Yorùbá ló làṣà ò ní sùn, àní kú lágbára Ọlọ́run, ikú ọ̀wọ̀ọ̀wọ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan nínú wa. Èyí ò ní àlàyé tó rọ̀ mọ́ ètò tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n kó tó di pé wọ́n bọ́ sí agbami ètò lọ́kùnkúndùn tí wọ́n mọ̀ bá lọ ní ràgájì gan, ẹ jẹ́ n kọ́kọ́ ṣe àwọn ìfilọ̀ tó ṣe pàtàkì. Àwọn èèyàn kọ̀ọ̀kan ni wọ́n jẹ́ kójú tì wá, tí wọ́n jẹ́ kó sú wa ṣe, tí wọ́n jẹ́ kíṣẹ́ yìí ò wọ̀ wá lọ́rùn, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Torí Yorùbá bọ̀, wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣèmíì. Ẹ dákun, ẹ jẹ́ á jọ dúpẹ́ lọ́wọ́ wọn. Ọpẹ́ mi àkọ́kọ́ lọ sí iléeṣẹ́ Heroic Foundation tó ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún. A dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn. A dúpẹ́ fún ogunlọ́gọ̀ àwọn èèyàn tẹ́ ti fún láǹfààní ìtọ́jú ojú ọ̀fẹ́ nípasẹ̀ ètò Yorùbá Ló Làṣà. A gbà ládùúrà wípé ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ àdániwáyé. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o, ẹ kú àtìlẹ́yìn. Ẹ ní ìrírí tiyín gangan, òun ló fà á tẹ́ fi ń ran ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́wọ́ pẹ̀lú ìpèníjà ojú. Mo wá gbà ládùúrà wípé ibi ìdààmú kò ní wọlé tọ̀ yín láṣẹ àdániwáyé. Ọpẹ́ mi ó tún lọ sọ́dọ̀ iléeṣẹ́ Ọlá and Abi Cargo, bàbá wa àti màmá wa nílùú Manchester tá a wà ń bí. Ẹrù wo lẹ fẹ́ gbé lọ sórílẹ̀-èdè Nàìjíríà tí ò ṣeé gbé? Ẹ dákúndábọ̀, ẹ kàn sí wọn, kò sí tí wọn lè bá yín gbé. Ẹ bó jẹ́ yín gan lẹ fẹ́ gbé lọ lé ni wọ́n bá yín gbé, yóò sì délé ẹ tí nǹkan kan mímì kankan ò sì ní mí. Iléeṣẹ́ Unique Cakes wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Abẹ́òkúta. Ká ṣe àkàrà òyìnbó kó wuni, kò sí ní táwọn ò lè fàkàrà òyìnbó mọ́. Tá a bá sì ń fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ láti mọ̀ sí nípa iṣẹ́ yìí, òrèkóòrè ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n ní tò gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sí abala kíkanjú pátápátá. Bẹ́ẹ̀ bá ṣáà ti gbìyànjú pẹ̀lú ìbéèrè wa, wọ́n ń fún yín ní ẹ̀bùn 1,000 náírà, 2,000 náírà. Mo gbàládùra wípé ẹ̀ ní rẹ̀yìn o. Ẹ ti dókè ibi gíga láyé yín lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín. Tọ́ iléeṣẹ́ Davis Creations tí èmi fúnra mi jẹ́ olùdásílẹ̀ ẹ̀bẹ̀. Iṣẹ́ wo òkúkú ju méjì lọ. Iṣẹ́ wo òjú ká ṣe olùdarí níbi ayẹyẹ lọ. Ó yẹ wá fẹ́ ṣọjọ́ bí tẹ́ ń wá ẹni tí ó bá yín ṣe olùdarí ètò níbi ayẹyẹ yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 079 140 680 9 àti 0. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa nù. Ẹ sì lè fi wáyà ránṣẹ́ sí èmi fún ara mi. Ẹ lè kàn sí mi náà lórí ẹ̀rọ kọjúsíwèé tẹ́ tí ń wò wá lórí ìkànnì kọjúsíwèé. Ẹ láǹfààní láti lè bá wa sọ̀rọ̀ kẹ́ fi wáyà ránṣẹ́ sí wa lórí ibẹ̀ náà. Bóyá ẹ ní ayẹyẹ ní iwájú ni àbẹ́ inú tẹ́ ń ṣe. Ọlọ́run ó ṣàánú wa. Gbogbo àwa tá a ní ayẹyẹ, ogunlọ́gọ̀ àwọn èèyàn náà láti bá sọ̀rọ̀ tó jẹ́ pé iná wa ti wọ̀ fún ayẹyẹ. Ṣùgbọ́n nítorí nǹkan tó ń lọ tí àwọn èèyàn lu ìlú kónílé ó gbélé, tí bí ìjọba ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti fi gígùn ayẹyẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó dìgbà táwọn bá tó mọ ohun tó ń ṣẹlẹ̀ káwọn tó jẹ́ ká mọ̀. Ìyẹn wá túmọ̀ sí o, tẹ́ bá ní lọ́kàn láti ṣe nǹkan kan, ẹ lè pè wá sílẹ̀ náà ká dìjọ sọ̀rọ̀. A mọ̀ wípé gbogbo ohun tó ń lọ yìí yóò ré kọjá lágbára Ọlọ́run, a sì ní ṣàìsàn lágbára dániwáyé. Tó a dúpẹ́ lọ́wọ́ yín. Tó gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, Yorùbá bọ̀ wọ́n ní ọpẹ́ ní mọ́ pẹ̀dá sílé ayé o. Béèyàn bá ṣe mọ ọpẹ́ dá tó, bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ alábùkún tó, tí ó mọ rí oore lọ́tùn, tí ó mọ rí oore lósì. Èmi ò wá gbọ́dọ̀ yá láìmoore. N ò gbọ́dọ̀ yá láìmoore lábẹ́ bó ti lè wù kó rí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà jákèjádò àgbáńlá ayé. Ah, ẹ̀gàn kọ́, ẹ ṣeun, mo dúpẹ́. Mo nífẹ̀ẹ́ yín láti wọnú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin alábàárò, gbogbo ẹ̀yin olólùfẹ́ àṣà àti ìṣe káàkiri àgbáńlá ayé. Gbogbo ìkíni tẹ́ ẹ fún mi ní ọ̀sẹ̀ tó kọjá lórí ayẹyẹ ọjọ́ ìwásáyé ọjọ́ ìbí mi, òun ni mo dúpẹ́ fún o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìmọ̀ pọ̀, tẹ́ ẹ ṣe ìbálòjìjì lọ́tùn lósì, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn ẹ̀gbọ́n, ọ̀rẹ́ tẹ́ ẹ pé iléeṣẹ́ Pleasant Surprise tẹ́ wá já mi láyà, omijé ìbálòjìjì ó bọ́ lójú mi lórí ètò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Alhaji Sulaimon Ayélára, bàbá wa jó bí ewé kan, ògo ilẹ̀ Yorùbá gbòógì lẹ jẹ́ fún wa. Ìpè tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ kì mí, tẹ́ ẹ kì mí délé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbàládùra wípé ẹ ní ṣàìsàn, ayé ò ní fi yín pa wá lẹ́kún o. A ti ń rí yín bú sẹ̀rín, ìbànújẹ́ ò ní wọlé yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn ògo tọ́lọ́run ti wá gbélé yín lọ́wọ́ nípasẹ̀ iṣẹ́ yìí, ìdààmú kò ní yalé tọ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kábíyèsí Ọba Olúwadémiládé kìíní, mo dúpẹ́ lọ́wọ́ yín o kábíyèsí. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì yóò mọ rè láṣẹ Elédùmarè. Olùpòtì tìlú Òpòtì, ẹ̀yin náà pè mí fúre fún mi. Gbogbo orí adé tó tiẹ̀ pè mí ní kọ̀kọ̀, mi ò ní mọ́ lu gbogbo wọn níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kábíyèsí Lẹ́gùrú, ẹ ṣeun ìjẹ̀bùkún ẹ̀mí. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ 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 fún wa láṣẹ Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àtìlẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ti ń pè mí látòru tá à ń sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fi ìkànnì yín sílẹ̀, bóyá kọjú síwèé ni o, bóyá WhatsApp yín ni o, tẹ́ ní tò àwòrán èmi tẹ́ẹ̀kẹ́ mi rí tàǹgìtàǹgì náà lẹ́ẹ̀ fi sórí ibẹ̀. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣeun o. Gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá ló làṣà tí orílẹ̀-èdè tá a wà yìí, ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ̀mí ìmoore mi hàn, mo sọ wípé ènìyàn láṣọ mi. Bí mo ṣe wẹ̀yìn tí mo wọ̀tún tí mo wòsì, mo rí wípé adániwáyé dá mi pé pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ènìyàn gbòógì tó gbé sínú ìrìn àjò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó, tẹ́ ẹ nára. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n náà gbọ́dọ̀ jáde lórílẹ̀-èdè yìí, mo tún ṣì ń gbọ́ kokoko lẹ́nu ọ̀nà. Ẹ̀yin tẹ́ ẹ fi nǹkan ránṣẹ́ pé tó ẹ̀bùn ọmọbìnrin rè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. A mọ̀ rí yín bá lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run á pẹ́ fúnra wa. N ò wá ní jọra mi lójú. Ohun tí mo fi ń wò yín láṣẹ Elédùmarè, èṣù ò ní sọ́ dohun ìríra lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àṣà, gbogbo ẹ̀yin oníṣẹ́ àṣà, tẹ́ ẹ súre fún mi, tẹ́ ẹ fi ìwúre fún mi, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o. A mọ̀ rí yín bá láṣẹ Elédùmarè. Tó gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, nǹkan kan dúpẹ́ mi torí pé ọpẹ́ ṣe pàtàkì. Gbogbo àwa tá a wà nílé tá à ń gbọ́ mi báyìí, bóyá àwa tá à ń gbórílẹ̀-èdè tá a wà yìí ni tí í ṣe United Kingdom, gbogbo wa la mọ ohun tó ń lọ nígboro wa báyìí. Bóyá àwa tá a ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá àwa tá a wà ní Jámánì, bóyá àwa tá a wà ní Ìtàló, bóyá àwa tá a wà ní Amẹ́ríkà, káàkiri àgbáńlá ayé. Àrùn jániláyà tí ń rí ẹ̀mí ẹni túpe túpe, tí ń rí ẹ̀mí bí ìgbà téèyàn ń tàka sùfèé, tí ń lọ káàkiri. Lágbára Ọlọ́run kò ní yálé ẹnì kọ̀ọ̀kan nínú wa. Ẹ dákun dábọ̀, gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́, ní tí bá ti ń di pé ó ń ṣẹlẹ̀ téèyàn sì ń rí tó sì ṣojú èèyàn, ó ti di rírí kìrírí burúkú kó má ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan nínú wa. Àlàyé ráńpẹ́ òun náà ni mo kàn fẹ́ ṣe àlàyé díẹ̀ nípa àwọn tá a gbọ́ nípa kínní. Orúkọ rẹ̀ gùn, wọ́n ní coronavirus nìkan náà ń jẹ́. Wọ́n ní tò ń fẹ́ káàkiri ni, kò síbi tí ò lè gbà wọlé. Kódà àwọn onímọ̀ ẹ̀rọ bí wọ́n ń ṣèwádìí lọ́wọ́ rẹ̀, wọ́n tún ń jó yé wa pé àwọn ò tí ì ṣèwádìí tán o. Kódà àwọn ò tí ì mọ nǹkan púpọ̀ tó nípa rẹ̀ torí tó ṣẹ̀ jẹ jáde ni. Ó wá ń fún wọn láǹfààní láti sì mọ ṣiṣẹ́ lọ lé lórí. Ṣùgbọ́n àwọn tá a mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni àwọn ohun tí wọ́n fi ń ṣe ìfilọ̀ káàkiri, wọ́n sì fi ń ṣe ọ̀rọ̀ ìyànjú náà fún gbogbo wa. A mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí, àwọn kan ò lè sá fúnṣẹ́. Pàtàkì jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ tó jẹ mọ́ ìlera, tó bá ń ṣiṣẹ́ ìtọ́jú ẹni tó jọ mọ́ ìlera, o ò gbọdọ̀ mọ́ lọ ibi iṣẹ́. Àfi k'Ọlọ́run dáàbò bo gbogbo wa. Àwa tá a gbéṣẹ́ ayẹyẹ náà kalẹ̀ lọ́wọ́ tá a wà yìí, agogo kónílé ó gbélé ni. Ẹlòmíì ni wá sì ń ṣiṣẹ́ méjì, irú èmi bí mo ṣe wà yìí. Ọ̀tọ̀ lókòwò, ọ̀tọ̀ tún ní iṣẹ́ òòjọ́. Kọ́lọ́run jọ̀ọ́ ó ṣàánú fún wa, kó yó gbogbo wa. Kí wá ni tí mo fẹ́ fà jáde? Àwọn ìfilọ́lẹ̀ tí ìjọba orílẹ̀-èdè tá a wà tí wọ́n fi lẹ̀ fún wa ni Tí mo sì nígbàgbọ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà náà ìfilọ́lẹ̀ náà ti rí bẹ́ẹ̀, ó sì ti tàn káàkiri àgbáńlá ayé. Gbogbo àwọn ìjọba wa ni wọ́n ń lu agogo kónílé ó gbélé. Ẹ dákun dábọ̀, lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Kónílé ó gbélé túmọ̀ sí pé ká gbénú ilé wa. Mo mọ̀ pé àwa kan kò tẹ́ wa lọ́rùn, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ pé akíkanjú ni tó fẹ́ràn àti mọ́ ṣe kàtàkàtà kàtàkàtà, ó nira láti déjú mọ́lé. Ṣùgbọ́n ẹja ti bí wò ó, nígbà wọn ní tó lè ràn wá lọ́wọ́ nù. Wọ́n lárùn èyí béèyàn kan bá ní, ó ṣeé ṣe kẹ́ni kó fúnyàn mẹ́ta lójú ẹsẹ̀ àbí jù bẹ́ẹ̀ lọ. Nínú ká wá rọra dúró nínú ilé wa yóò ṣe òdiwọ̀n, yóò dín iye irú àwọn èèyàn tó fẹ́ kan irú nǹkan yìí kù. Ṣé ẹ mọ̀ pé bó bá sì ṣe dín wọn kù náà, òun náà lẹ̀mí ó tún ṣe ní ààbò tó péye. Ẹ dákun, ẹ jẹ́ á jókòó nínú ilé wa. Irú àkókò báyìí béèyàn bá ń bẹ nínú ilé, èèyàn lè fi mọ́ sùn. Èmi a máa wí fún baálé mi, ìgbà mìíràn tó máa ń fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n ní tò. Ara ẹ̀bùn gbòógì tí mo lè fún àgọ́ ara mi jù, òun ni ẹ̀bùn rírí oorun gidi sùn. Nítorí pé mo máa ń ṣiṣẹ́. Ẹni tó bá sì máa ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà, àkókò tí èèyàn bá ní láti fi sùn, èèyàn gbọ́dọ̀ máa fi sùn. Torí nígbà yìí ló fi máa sinmi ọpọlọ rẹ, ìwọ náà ó gbé ẹ̀bùn fún àgọ́ ara rẹ pé sùn. Irú aago kónílé ó gbélé tí wọ́n lù fún wa yìí, ẹ dákun, ẹ jẹ́ á sùn o. Ẹ jẹ́ á bọ́ sórí ibùsùn wa, ká ṣọ́ra, ká wẹ̀, ká sùn, ká nà dáadáa. Tá a bá tún jí, ká jẹun tá a bá nínú ilé. Ẹ dákun, kì í ṣe pé kónílé ó gbélé ó pààyàn o. Èèyàn lè tan ẹ̀rọ móhùnmáwòrán rẹ̀. Èèyàn lè pààlọ́ fáwọn ọmọ rẹ̀ nírú àkókò báyìí. Kò sí irú eré téèyàn ò lè ṣe. Èèyàn lè lọ ọgbà tí ń bẹ nínú ilé rẹ̀ kó sáré káàkiri pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Èèyàn lè gbá bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Kò sí téèyàn ò lè ṣe. Ìwọ tó bá yẹ pé kókóró ń wù ọ́ jẹ, o lè ṣe kókóró kó tún fìyẹn òkú àwọn ọmọ rẹ̀. Oríṣiríṣi nǹkan la lè ṣe nírú àkókò yìí tó fi jẹ́ pé kónílé ó gbélé ò ní dàbí ẹni pé ilé sé mọ́ wa àbí ilé mú ooru mú wa àbí ara ń ni wá. Gbogbo àwọn nǹkan kéékèèké báyìí ó tún lè fa àkókò ìbáṣepọ̀ kó lọ déédéé láàárín lọ́kọláya. Bóyá nípasẹ̀ iṣẹ́, pàtàkì jùlọ gbogbo irú àwọn orílẹ̀-èdè tá a wà tó jẹ́ pé iṣẹ́ iṣẹ́ ni ṣá. Nígbà tẹ́ ẹ bá jọ wà nínú ilé nìsín, mo sì ti ń wí fún yàn kan lánàá, mo nírú àkókò yìí gan, oyún ó lọ ṣúà ni, oyún ó lọ ní ṣúà. Àbí nígbà baálé àtìyàwó wọn tí wọ́n bá jẹ́ pé kónílé ó gbélé náà ni, tí wọ́n bá sùn láàárọ̀, tí wọ́n sùn lọ́sàn-án, tí wọ́n sùn lálẹ́, yóò sá níbi tí ó já sí. Kọ́lọ́ ṣàṣàánú wa ni. Oríṣiríṣi ni ó ṣẹlẹ̀. Ẹ dákun, kò sí ìbọn pípani nínú kónílé ó gbélé. Fún ìlera wa ni, fún àǹfààní ara wa ni, fún ìtọ́jú ara wa ni. Ọlọ́run sì ṣàánú fún wa lágbára Ọlọ́run. Àwọn ọ̀nà wo wá ni wọ́n ní a fi tún lè dín kinní kúrò nípasẹ̀ ìmọ́tótó wa? Àrùn tí ń róni lẹ́sẹ̀ tí ń ré ẹ̀mí bí ìgbà téèyàn ń jọ́sọ̀ lórí igi. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ó yálé ẹnì kọ̀ọ̀kan nínú wa. Àwọn nǹkan kéékèèké táwa ńlá fojúdi rẹ̀. Ilẹ̀kùn lásán tá à ń dì í mú, àmọye èèyàn tó ti fọwọ́ kànlẹ̀kùn. Wọ́n ní ká dákun, wọ́n ní ká máa fọwọ́ wa lóòrèkóòrè. Ṣé wàá mọ̀ pé oríṣiríṣi ìfọwọ́ ló wà o? Ẹlòmíì ó kàn sí ẹ̀rọ báyìí, tó bá ti rí ṣùṣù báyìí, ó ti fọwọ́ nù. Kì í ṣe irú eléyìí o. Ẹ wò ó, béèyàn bá lè fọ̀ kó tó ṣẹ́jú kankan kó pọ̀ jù. Ọwọ́ tó jẹ́ pé bó bá ti fọṣẹ sí i, irú fífọwọ́ tí mò ń wí yìí, ìka rẹ méjèèjì ó jẹ́ ó wọnú ara wọn báyìí, ó nà sọ̀tún, ó nà sósì, ó tún ṣù bí ẹ̀ṣẹ́. Bí ìgbà téèyàn dín kúùkù, èèyàn ó tún fi gbó báyìí, èèyàn ó tún mú lọ wájú. Ìyẹn ṣàkọrú àkókò tá a wà yẹn, dákun. Fífọwọ́ tà ń wí kì í ṣe fífọwọ́ alákọ̀wé oníṣu kó sì tán o. Fífọwọ́ pé kí gbogbo òka wa kó wọnú ara wọn. Ẹ wò, ẹ̀yìn ọwọ́ wa báyìí, ká tún gbọ́, ká tún kọ́ báyìí, ká tún dì bí ìkúùkù, ká fi gbóra wọn báyìí, gbó lábẹ́, gbó lókè, kò fọ́ kọ́wọ́ ló mọ́ dáadáa. Ẹ dákun, ó ní àmọ́ fọwọ́ wa. Ìyẹn ó ṣe pàtàkì. Gbogbo bí o bá dé, fọwọ́ rẹ. Bó o bá jẹun, fọwọ́ rẹ. Bó o bá ṣe, fọwọ́ rẹ. Gbogbo àwọn èyí tó sápamọ́ sábẹ́ ìmọ́tótó nù. Èékánná yìí, téèyàn ó fọ̀, téèyàn bá ti fọ̀ tó mọ́ tán, àwọn oríṣiríṣi ìpara ni wọ́n ti ṣe fún wa téèyàn ó tẹ̀ sí, téèyàn ó fi lò. Èèyàn ò gbọ́dọ̀ sákọ́ kú o. Ọlọ́run mọ̀jà kúkú òjijì. Ẹ dákun, gbogbo ẹ̀yin bá àti mọ̀mọ́ mi. Ọwọ́ tá a wà yìí, ẹ jẹ́ á pa àwọn nǹkan kéékèèké mọ́.
Yóò dáàbò bo ẹ̀mí, kò ní jẹ́ kí dààmú ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan nínú wa torí Ọlọ́run. Wọ́n tún ní lákòókò tá a wà yìí, tí ẹ mọ̀ páwa tá à ń gbé orílẹ̀-èdè ìlú òyìnbó nǹkan kan, lára àwọn àṣà tó jẹ́ tòyìnbó òun ni ká fẹnu kóra wa lẹ́nu. Ẹ mọ̀ gbọ́ sẹ́rí lákòókò tá a wà yìí, n ò ṣàwádà ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ tó Yorùbá Ló Làṣà, kó ní kálukú ó sí ẹnu rẹ̀, sí ẹnu rẹ̀. Bó o bá rí yàn ní ìsìn tó bá ti ń gbé bọ̀, wọn sára sọ fún wọn pé kò ní ó gbélé, kò ní ó gbélé, kì í sì ti jà tí wọ́n wí fún wa, ẹ̀jẹ̀ á mọ̀. Ṣé tó bá ti ń nà án bọ̀ tí wọ́n ń gbé bọ̀ tó di ẹni mọ̀ sá mi o, dákúndábọ̀ mọ̀ sá mi, wọ́n ní á mọ̀ sára wa lọ́wọ́ tá a wà yìí. Kódà téèyàn bá nawọ́ báyìí, wọ́n ní ká dákun pé ká mọ̀ bọ̀wọ́. Bí wọ́n bá ti wá mú ọwọ́ tí wọ́n nà án bọ̀ tí ń gùn báyìí, ìwọ sáfìgùn pa rẹ pàdé wọn pé tó ẹ dákun, wọ́n ní á mọ̀ bọ̀wọ́ o. Àti ráwọn èèyàn tó ń fẹsẹ̀ bọ̀wọ́ ní wọ́n kàn náà sẹ̀ síra wọn lọ́ọ̀kan ni. Irú àkókò yìí gangan ní àṣà kíni ilẹ̀ Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ nínú owó ṣẹ̀mọ̀ àǹfààní rẹ̀. Ẹ jẹ́ àforókun wa kí àwọn èèyàn, ẹ ra ọmọ mi, ẹ ra bàbá mi, ẹ jẹ́ á dọ̀bálẹ̀ kí wọn, mọ́ sàn mi jẹ, mọ́ bọ̀ mí lọ́wọ́, mọ́ dì mọ́ mi. Ẹ mọ̀ pára àwọn àṣà orílẹ̀-èdè tá a wà náà ní ká fẹ́ kíra wa kó di wọ́n, ká gbára wa mú lójijì bí ìgbà téèyàn rọ̀ mórógùn. Wọ́n ní á mọ́ dì mọ́ra wa. Wọ́n nítorí kínní ní tí ń gbára fọ́jọ́ méjì mẹ́ta ni tí nǹkan kò sì ní ṣe. Ṣùgbọ́n tá a bá dín bíbọra wa lọ́wọ́ kù, dídì mọ́ra ẹni, ṣíṣára ẹni jẹ, wọ́n ní á sá fún ẹ. Dákun, gbogbo tó jọ mọ́ yìí lọ́wọ́ yìí kì í ṣe tìjà, ṣùgbọ́n fáàbò ara wa ni. Béèyàn kan bá ń gbé bọ̀ tó di gbégbègbè, ìwọ náà dákun dí o, rọra fọwọ́ di pé ẹ dákun, ẹ mọ̀ gbé wa, a ní ṣàìsàn agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ètò tó jọmọ́ ìmọ́tótó nínú ilé wa náà, ẹ jẹ́ á tún ilé wa ṣe dáadáa. Ká mọ́ fi àǹfààní lẹ̀ fún tí ń fẹ́ káàkiri níta láti wọnú ilé. Gbogbo ibi tó bá yẹ ká gbá, gbogbo ibi tó bá yẹ ká kù, ká gbọ́n jàǹkárìwọ̀, ká gbọ́n gbogbo ẹ̀ káàkiri, ká gbọ́n kúrò nínú ilé wa. Ká sì dákun, wọ́n tún ní kinní yóò fẹ́ràn nǹkan gbígbóná. Àwa tó bá jẹ́ pé nǹkan tútù la fẹ́ràn, ẹ jẹ́ á dínkù nírú àkókò tá a wà yìí. Bóyá omi gbígbóná o fẹ́ mú nǹkan gbóná ni, kò sí ní tó burú nú ẹ̀kọ́ o, kò sí ní tó burú nú ẹ̀kọ́ gbóná. Téèyàn bá mu omi gbígbóná, téèyàn fi jó ọ̀fun, téèyàn bá fi jó ọ̀fun rẹ̀, ọ̀fun rẹ̀ gan lọ tìrín-tìrín ní nírú àkókò tá a wà yìí. Ẹ jẹ́ á fomi gbígbóná ṣanra kó wọ inú gbogbo àgọ́ ara wa, kí eegun ara wa gan mọ̀ pé nǹkan gbígbóná bí ìgbà téèyàn ń jóra ni. Ẹ jẹ́ á lo gbogbo àwọn nǹkan báyìí. Wọ́n ní kò fẹ́ràn nǹkan gbígbóná. Àwọn onímọ̀ ni àwọn dókítà náà wọ́n wí bẹ́ẹ̀ o. Oríṣiríṣi àwọn àwòrán òun náà la sì ti ń fi ránṣẹ́ táwọn èèyàn ń pín káàkiri tó jẹ́ àwọn onímọ̀ lórí àwọn ìwádìí wọn lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní tá a bá ṣe ń mu nǹkan gbígbóná, wọ́n ní yóò ràn wá lọ́wọ́ nírú àkókò báyìí, torí irú àwọn nǹkan báyìí kò fẹ́. Ẹ irú àwa náà tó sì jẹ́ pé ajọ́mọlẹ̀ Yorùbá, a mọ ìtumọ̀ kán ní kéèyàn mọ́ra. Èèyàn lè rọra wá aṣọ pélébé kan kó o jù sómi gbóná. Tó bá láwọn ọmọdé nínú ilé, ẹ jù sómi gbóná, ẹ lè fòrí sínú rẹ̀, ẹ lè lo àwọn oríṣiríṣi rọ́ọ̀bù gbóná gbóná wa o, kẹ́ ẹ tá sómi, ẹ fi jó ọ̀fun, ẹ fi jó orí, ẹ fi jó gbogbo ẹnu àwọn ọmọ. Ẹ já fi para wa. Téèyàn bá para tán, tó bá débi iṣẹ́ gan, àwa tá a lè sá fúnṣẹ́ tá à ń lọ síbi iṣẹ́, tó bá débi iṣẹ́ tán bá ní kí ní rùn lára rẹ̀, sọ fún wọn wípé kó ní gbà rẹ, kó sọ gbà rẹ o, torí pé ààbò fún ẹ̀mí wa òun là ń lò ó fún. Ọlọ́run ní ṣẹ̀dá, ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan náà táwa náà bá lè ṣe, a mọ̀ pé kò sẹ́ni tó lè ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ò sì ní já kókó òjijì lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ dákun, àwọn eléyìí ló ṣe pàtàkì. Àwọn ìyá wa kọ̀ọ̀kan náà tó ń ṣàlàyé, wọ́n ní àwọn nǹkan kéékèèké kọ̀ọ̀kan tó wà tó lè ràn wá lọ́wọ́. Wọ́n ní tá a bá láwọn ọmọdé nínú ilé, a lè jí láàárọ̀ ká ní kí wọ́n kọ ẹ̀yìn sí wa, kéèyàn máa lu ẹ̀yìn wọn báyìí pàpàpàpàpà. Wọ́n ní ìyún yóò jẹ́ kí mímí wọn máa já geere lọ síbi fùkù, ẹ̀dọ̀ àti gbogbo tí ń bẹ nínú lọ́wọ́ ẹ̀, torí àìlèmí dáadáa, wọ́n nínú ó lè fa wàhálà. Ẹ̀ tó bá ṣàtìmọ́ ọmọ àbọ́kọ rẹ ni wọ́n dìde wájú rẹ̀, tọkọ rẹ ò bá gbára dúró, Sọ fún un, baálé mi, ó mọ̀ pé ó kọ àwọn ọmọ lẹ̀, dákun dìde gbára dúró. Kàn rọra mọ́ ní ó gbá wọn lẹ́sẹ̀ẹ́ o. Kàn sá rọra mọ́ gbẹ́ ẹ̀yìn wọn báyìí pa pa pa. Wọ́n ní yóò lè mọ̀ jẹ́ kí gbogbo mímí ó já geere dáadáa. Ẹ jọ̀ọ́, ní tìtorí Ọlọ́run, àwọn oríṣiríṣi àfọ̀rọ̀ tí wọ́n fi mú. Àwọn ìyá wa kọ̀ọ̀kan náà sì tún ṣàlàyé àwọn nǹkan kan. Wọ́n ní àlùbọ́sà lákòókò tá a wà yìí, béèyàn bá ṣe lè jẹ́ tó, ááyú wọn ló dáa nírú àkókò yìí. Ṣé mọ̀ pé òórùn rẹ̀ gan lásán, òórùn rẹ̀ á máa ṣe oríṣiríṣi ìtúsílẹ̀. Ọsàn wẹ́wẹ́, wọ́n ní ká fún sómi, ká mọ́ ọ mú gbogbo àwọn nǹkan kéékèèké báyìí. Àwa tá a wá jọmọ ilẹ̀ Yorùbá náà, ata tó ta dáadáa, rodo wọn lọ́wọ́ tá a wà yìí lórílẹ̀‐èdè tá a wà yìí. Àmọ́ tó bá yẹ pápó rí ò ká rodo, tí ò bá ká rodo, èèyàn lè sá pamọ́ sábẹ́ ata gígún. Tó bá ra ata gígún mú, ó yẹ tán ti bọ́ ọ lọ wá ní láti orílẹ̀-èdè Nàìjíríà, àbí ètò rà nílé ìtajà ń bì. Tó bá mú ata gígún tó ṣá dáadáa, bóyá ata méjì mẹ́ta tàtàṣé mẹ́rin ló fi ń ṣe ọbẹ̀ tẹ́lẹ̀ àti rodo, yóò tún pọ̀ sí i. Tó bá ta dáadáa, wọ́n ní kò fẹ́ tó ta. Gbogbo àwọn nǹkan báwọn kì í ṣàkókò téèyàn sá fámọ̀là rèé o, torí nǹkan gbígbóná téèyàn bá ro àmàlà yẹn tó yẹ pé ó ń jóyàn lọ́fun gan, wọ́n ní gbogbo irú àwọn nǹkan báwọn ní ó gbé kúrò lọ́fun. Àní kúkú òjijì lágbára Ọlọ́run. Àrùn gbòógì tí ń sí ẹ̀mí àgbà, tí ń sí ẹ̀mí ọmọdé, tí wọ́n ń pè ní coronavirus kò ní yálé mi àti yín lágbára Ọlọ́run o. Àní rí dààmú o, ìbànújẹ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan nínú wa o lágbára Ọlọ́run. Àrùn tí ń ṣekú pọ̀ tó tí ń ṣekú pò sí kò ní yàdílé ẹnì kọ̀ọ̀kan nínú wa. Àwa ní gbógun lọ, àní bárùn gbòógì lọ. Ẹ jọ̀ọ́, ní tìtorí Ọlọ́run, kò gba yanjú ìṣẹ́jú kan láti fọwọ́ wa, láti fi gbogbo tó bá yẹ ká fi pa ọwọ́ wa, ká fi pa. Ẹni tó bá fẹ́ ká ṣe fẹnu kò mí lẹ́nu láti kíra wa, ẹni kan dákun dábọ̀ kán tọ́jú rẹ̀ náà ń pọ̀ oṣù 3 àbí 4 bá lọ ńlẹ̀, á tún bẹ̀rẹ̀ yùn. Gbogbo àwa tá a sì ti nínáwó síwájú, àwọn èèyàn kọ̀ọ̀kan náà wà tó jẹ́ pé iṣẹ́ ti dèmi àti wọn pọ̀ báyìí, tó jẹ́ pé wọ́n ti pè wá, oríṣiríṣi ìnáwó ni wọ́n ti ní níwájú. Ẹ jẹ́ á ṣe sùúrù, Ọlọ́run mọ bí ó ṣe bá gbogbo wa tó. Èmi nígbàgbọ́ pé nígbà tí gbogbo ẹ̀ bá kàdí ńlẹ̀, ẹ mú ọjọ́ ní ìfàyẹyẹ tẹ́ ẹ fẹ́ ṣe. Gbogbo àwọn tó sì jẹ́ olólùfẹ́ yín náà ní ó tún péjọpọ̀ tí wọ́n jọ ṣayẹyẹ. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ṣayẹyẹ tipátipá náà, Ọlọ́run mọ̀jà gbókọ̀. Tó bá di pé ibi ayẹyẹ ìyá rẹ̀, ọjọ́ ìbí tó ṣe fún ìyá rẹ̀, ibẹ̀ ń gbogbo wa mọ̀ tí kó kínní. Ṣé ẹ mọ̀ pé ìyún náà èèyàn ó tún gbókọ̀? Ọlọ́run mọ̀jẹ̀ èèyàn ṣayẹyẹ ṣe. Ẹ já rọra fi gígùn ayẹyẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayẹyẹ téèyàn bá ti lè ṣe nídàáká agboolé rẹ̀ pẹ̀lú àwọn ẹbí rẹ̀, já fìmọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rọ ayélujára sì ti ṣe dáadáa. Nígbà tí ò sáǹfààní àti gbàlejò wá nísìn, ṣe bóun la jọ ń wora wa tá a sì jọ ń bára wa sọ̀rọ̀ yìí. Àlejò káyọ̀ sọ́nà Ọlọ́run, kò sí ní tá à lè dánwò, ẹja dáàbò bòra wa. Iyún ó ní ọ̀rọ̀ ìyànjú mi lórí àrùn tí ń lọ káàkiri. Ó ní àwọn ọ̀rọ̀ tí erétérè mi láti dáàbò bòra wa. Àní ṣàìsàn o, àìsàn ò ní fi lé wa ṣe ibùgbé lágbára Ọlọ́run. Ikú òjijì kò ní pa mí, kò ní pẹ̀yìn náà o. Ẹ gbogbo tó wá ń pa gbogbo wa lẹ́rìn-ín láṣẹ Elédùmarè, ayé ò ní fi pa wá lẹ́kún, a sì ní kàn dààmú lágbára Ọlọ́run. Tó abala ẹlẹ́ẹ̀kejì tí mo ló fẹ́ ó jọ ìfọ̀rọ̀wérọ̀ òní wípé kó tó di wípé wọ́n gba àlejò amòye wa lálejò tẹ́sí láǹfààní láti gbóhùn wọn. Irú àkókò tá a wà yìí, àkókò kónílé ó gbélé, ẹ mọ́ lọ bí iṣẹ́, lọ́pọ̀lọpọ̀ ò lè ṣe nǹkan tó pọ̀ jù. Orílẹ̀-èdè tá a wà yìí gan tí wọ́n ti sọ pé tá a bá fẹ́ ro oúnjẹ la lè jáde. Bẹ́ẹ̀ bá jáde náà, ẹ ta kété sọ̀kan ni. Ẹ ti ń bẹ wájú yín, ẹ̀jọ̀ mọ́ wúra yín lọ́ọ̀kan, ẹ lè súnmọ́ra yín. Kàn mú oúnjẹ tó fẹ́ rà kó tó sáré wọlé ni. Nǹkan kan ṣe pàtàkì tí mo sì fẹ́ kó ní kálukú wa a fi ṣe omi ọgbọ́n mu. Ohun tí Yorùbá ń pè ní àjẹṣẹ́kù. Yorùbá bọ̀ wọ́n ní ká má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ìyẹn ò túmọ̀ sí pé kéèyàn ó dọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá rẹ̀ lámọ̀là kó mọ ṣe họ́ì họ́ì kó mọ fi jẹun o. Ohun tí Yorùbá ń wí ni wípé gbogbo ohun tí èèyàn bá ní dání kéèyàn ó má jẹ tán lẹ́ẹ̀kan náà. Àǹfààní rẹpẹtẹ ń bẹ nínú àjẹṣẹ́kù, pàtàkì jùlọ nírú àsìkò kónílé ó gbélé. Kí ni mo fẹ́ fà jáde gbogbo ẹ̀yin bàbá àti màmá mi? Ẹni tó bá ní ogún pọ́ùn lọ́wọ́ nírú àkókò tá a wà yìí, lo pọ́ùn 10 Kó o dákun, kó o fi pọ́n 10 tó kù ṣàjẹṣẹ́kù. Tó o bá ní 20 náírà lọ́wọ́, lo náírà 10, kó o tọ́jú náírà 10 tó kù. Kí nìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀? Òun ni wípé aago tí wọ́n lù yìí, àmọ̀gbà tí ó tán, àmọ̀gbà tí wọ́n ní ẹ mọ́ jáde mọ́. Àti rí pé àwọn kọ̀ọ̀kan nu wọn, ọjà tó yẹ wọ́n tà ní pọ́n 2, wọ́n ti sọ di pọ́n 10 nítorí tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìjọba ti ní pé ká mọ̀ pé àwọn pé gbogbo wọn làwọn ò kó. Ṣùgbọ́n irú àkókò báyìí kì í ṣàkókò téèyàn ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó fi ń jẹun, kì í ṣàkókò téèyàn ò ní lájẹṣẹ́kù, kì í ṣàkókò téèyàn ó se ọbẹ̀ tí ó kẹran mẹ́rin tí ó fẹ̀yìn báyìí tí ó mọ̀ jẹ́. Tó bá jẹ́ pé ẹran mẹ́rin ló fi ń jẹun tẹ́lẹ̀, irú àkókò ẹ dákun, ẹ bá wa dínkù sí méjì, ẹ tọ́jú méjì fọ́jọ́ kejì, nítorí pé ńgbà tán bá ní ẹ lè jáde àbẹ́ ẹ dé sọ̀gan, ojú ń ti owó lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí ò délé ìtajà, yóò fẹ́ ra nǹkan, kò sì ní rí. Ó sì ṣẹlẹ̀ sẹ́mi fún ara mi níjẹta nígbà mo délé ìtajà, àwọn nǹkan kọ̀ọ̀kan tí mo kọ́ lẹ̀, tí mo ti kọ́, tí mo mú gègé àti tákàdá tí mo kọ pé mo fẹ́ rà, ìlàjì inú nǹkan ọ̀hún mo rí rà. Ṣé owó ò wá padà sínú àpò rẹ nígbà tó o bá rí ohun tó fẹ́ rà rà? Kí ni mo wá fẹ́ fà jáde? Nǹkan kí nǹkan tá a ní nínú ilé kì í ṣe àjẹṣẹ́kù nípa owó nìkan o. Tó bá jẹ́ṣu méjì ní bẹ́ńlẹ̀ rẹ lọ́wọ́ tó wà yìí, jẹ́ṣu ẹyọ kan, èyí tó kù tún rọra bẹ́ kéékèèké, o lè tọ́jú rẹ̀ nínú yìnyín, o tún lè jẹ́ ńjọ́ míì. Kì í ṣàsìkò téèyàn ó ro àmàlà téèyàn ó fi gbogbo èyí tó ṣẹ́kù téèyàn ó fi ṣòfò rèé. Tó bá jómi àmàlà tẹ́ ẹ mọ́ bù báyìí ló ti tó tẹ́lẹ̀, ẹ rọra dá, ẹ dé wọn, ẹ ro díẹ̀, ẹ bá ṣáà ti jẹun. Kì í ṣe àjẹbẹ́níkùn lèèyàn fi gbélé ayé lọ́wọ́ yìí. Téèyàn bá ti jẹun níwọ̀nba, téèyàn bá tún tọ́jú èyí tó ṣẹ́kù, gbogbo ohun téèyàn bá lè rírà téèyàn lè tọ́jú sínú ilé, pàtàkì jùlọ àwa tá a bá kó àwọn ọmọ dání, àlàyé wo la ṣe? Ọlọ́run má jẹ́ bí ó pa wá tọmọtọmọ. Ẹ má jẹ́ á fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ẹ jẹ́ á lájẹṣẹ́kù lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Àjẹṣẹ́kù nínú oúnjẹ tá a bá ní sílé, àjẹṣẹ́kù nínú owó ọwọ́ wa, àjẹṣẹ́kù nínú àwọn nǹkan lílò, bóyá ọṣẹ tá a fi ń fọ ara ni, bóyá mọ̀dá ni yààyò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ á mọ gan lò kí iye ọjọ́ tá a fi lò ó kó bàa lè pẹ́, kó tọ́jọ́ díẹ̀, nítorí ìsémọ́lẹ̀ òjijì tó wà káàkiri àgbáńlá ayé. Ẹ má jẹ́ á fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, kó mọ̀ di pé tí ẹ wọlé kó mú nǹkan báyìí jáde kó mọ̀ sí ta lèèyàn ó pè. A mọ̀ pé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bí irú ibi tá a wà yìí, ìjọba ń ṣe ìpolówó láti ṣèrànlọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ó tó fún ara wa, ká tọ́jú àwọn tí ń bẹ lọ́wọ́ wa. Kì í ṣe àkókò yàáyó yàáyó téèyàn lọ ilé ìtajà tí ó mọ oríṣiríṣi aṣọ leléyìí. Àwọn tó ṣe pàtàkì fún ẹ̀dá láti gbélé ayé, tá a bá ti rí bí àbí òrùlé tá a ti rí sùn, oúnjẹ ṣe pàtàkì, tá a sì ní aṣọ tá a lè wọ̀ láti lè máa dáàbò bo ara wa, èyí ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹ. Èyí ni mo fẹ́ ká tọ́jú sọ́wọ́ àlàáfíà wa lábẹ́ bó tilẹ̀ wù kó rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Tó bá jẹ́ ìrẹsì ní bẹ nínú ilé, ẹ mọ̀ sí tí ó pọ̀ jù tó fi di pé yóò mọ̀ fi ṣòfò. Ẹ kàn bù díẹ̀ nínú ìtẹ́ ní. Nígbà mo fẹ́ sọ fọ́mọ mi kó gbé ìrẹsì léná lọ́sàn-án, mo dákun kàn rọra ṣe díẹ̀, ìdákàtà tí gbogbo wa lè jẹ lẹ́ẹ̀kan, kó mọ̀ tó di pé ń tá dànù. Ẹ mọ̀ já fóúnjẹ ṣòfò, ìwọ̀nba díẹ̀ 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 díẹ̀. Èmi sì mọ̀ pé gbogbo ohun tó ń fẹ́ yóò kọjá o, yóò rí kọjá lágbára Ọlọ́run. Tó bá rí kọjá, gbogbo wa náà látúbọ̀ kíra wa kú oríire, torí àní ṣàìsàn, a sì ní rí dààmú lágbára Ọlọ́run. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà, ọ̀rọ̀ yanjú mi lórí àrùn tí ń lọ káàkiri, òun náà lẹ ti gbọ́ lẹ́nu mi o. Gbogbo bàbá ṣe ń ṣèwádìí, tá a tún ń gbọ́ gbogbo àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ náà la mọ̀ bára wa sọ lórí ètò títí títí tí gbogbo á fi la gbogbo àkókò ìkọjá. Mo fẹ́ wá mọ́ gbìyànjú báyìí láti gbé àlejò amòye mi pàtàkì, mo fẹ́ gbé wọn wọlé. Ṣùgbọ́n kó tó di pé mo gbé àlejò amòye wa pàtàkì, wọ́n lọ fún ìsinmi ìṣẹ́jú 2 ráńpẹ́ láti lè gbé àlejò wa wọlé. Gbogbo yín ẹ sì láǹfààní láti gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò amòye wa pàtàkì lónìí. A fẹ́ lọ fún ìsinmi ráńpẹ́ báyìí, à ń padà bọ̀, ẹ mọ́ lọ bìkan kan. Ẹ ṣeun, adúpẹ́.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
I run a cake company called Ini Cakes and Events. We make different types of cake for all occasions. We make wedding cakes, anniversary cakes, birthday cakes, bridal shower. We also do event decorations. We make finger foods, we do desserts, and so on. And we also train.
My little experience with Ini Cake so far has been so wonderful, and she's on the verge of making me a renowned baker.
Educating one, fun, and it has been wonderful. It's awesome and glorious.
I trained with her for just 3 months and the experience was wonderful.
Hear testimony from few of our customers.
I've chosen Ini Cake and Events for quite a years now, and I've never regretted giving any of my events to her to handle. Her cake is second to none, tastes so refreshing, tantalizing, and so sweet. And each time I see her work, how I always feel this is wow. And I pray greater you in Jesus' name. Thank you.
Oh, thank you so much.
I'm Victor Oluwafemi. INI, that's Ini Cakes and Events. And if you haven't heard about it, that's one of the household name in cakes and events that I've ever known in my life. When you talk of cakes, when you talk of events, they are so wonderful. We love you, Ini Cakes.
Yandex the PT creator.
Má bá wọn ra lè pé o, má bá wọn ra lè gún, ṣì máa wá ní o máa bàlẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Má bá wọn ra lẹ̀ pẹ́ o, má bá wọn ra lẹ̀ gùn, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣì máa wá ní ọmọ balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Alifulani Islamic real estate, tó bá fẹ́ ra lẹ̀ láláì nífòyà o, láìsí wàhálà wípé àwọn ọmọ onílẹ̀ kan máa níyẹn lára ọ̀rẹ́ máa mówó ẹ̀ bọ̀. Àwa kì í talẹ̀ kan ò fẹ́yàn mẹ́jọ pọ̀ o. ₦1 million péré ní plot kan, san díẹ̀ díẹ̀, ààyè ń bẹ fún ẹ o. Kò tó ṣẹ́jú pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ á di 1 million. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀ o, wọ́n ti ń dúpẹ́ o. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀. Tó bá tún fẹ́ filẹ̀ kọ́lé, ọ̀rẹ́ máa bọ̀ o. Láwọn ilé tó máa dàbí kówù lórí ilẹ̀ o. Bó fẹ́ ta lé ra ilé, ọ̀rẹ́ sá ti máa bọ̀. Alifulani real estate ní kó máa bọ̀ o. Nọ́mbà 15 Ibrahim Street tó ń bẹ lákọ̀ọ́kà o. Ibrahim Street ní Láúlá ni wọ́n kalẹ̀ sí. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé pé ṣé ìwà mọ̀dá o. 0033512189 tàbí kó tún pélé yìí o. 0023905 196. Ó dájú kó ti rí rẹ̀ gbà o. Àlìfùlání kóre dé, ẹ jẹ́ ká jọ bò ó. Ó yá.
Má bá wọn ra lẹ̀ pẹ́ o, má bá wọn ra lẹ̀ gùn, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣì máa wá ní ọmọ balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀. Má bá wọn ra lẹ̀ pẹ́ o, má bá wọn ra lẹ̀ gùn, tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣì máa wá ní ọmọ balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Yorùbá ló láṣà, Yorùbá ló láṣà.
Ee, àyè ọmọ Yorùbá, àwa ló láṣà.
Sọ fún wọn pé Yorùbá ló láṣà. Yo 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 yo, ọmọ Yorùbá.
Ee, àyè ọmọ Yorùbá, àwa ló láṣà.
Àkàndé Adé Abasi ní Arápálá. Ètò Yorùbá máa ló láṣà ẹgbọ́. Bíbí rẹ̀ kò ṣe fòrà o Àkàndé. Ọmọ Yorùbá máa ló ní ẹ ṣe. Kárí ní yẹ́rì sí Alákàndé tiwa ní. Àpọ́nlé pẹ̀lú yàrá tiwa ní. Manchester, ìyẹn ní United Kingdom pàápàá.
Ṣáni Bùkì mi Ajíbẹ̀rù. Yorùbá ló láṣà, Yorùbá ló láṣà.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ padà sórí ètò kan ètò kan tádániwáyé fún ara rẹ̀ fóǹtẹ̀ rẹ̀ lò. Ibo tí kọ́ máa láṣọ gbogbo wa kó mọ̀ bá padà wá mọ́ òwe kísà kọ́mọ ẹlẹ́ran wá mọ̀ bá padà wá jẹgun. Òun náà lètò Yorùbá Ló Làṣà wà fún un, a ní fún ìgbéga àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Lónìí, àlejò amòye wa pàtàkì wọ́n ti ń bẹ ní ojú òpó pẹ̀lú wa. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn èèyàn tí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó ti gbé dé ipò gíga, tó ti gbé wọn dé ipò ládéládé, tó ti gbé wọn dé ipò táwọn èèyàn mọ̀ wípé iṣẹ́ àṣà ni wọ́n ń ṣe, àwọn náà ni wọ́n jẹ́ àlejò amòye lórí ètò Yorùbá Ló Làṣà. Lónìí, kábíyèsí orí adé ọba Theophilus Ọlátúnbọ̀sún Jọláoṣó Olú ti ìlú Ọlọ́rundá tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà ni àlejò amòye wa pàtàkì tòní. Kábíyèsí o, mo kórí adé o, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Ló Làṣà o.
Nítorí tó ní o.
Àmì àṣẹ kábíyèsí, adé òpẹ́ lórí láṣẹ Elédùmarè, àṣẹ òpẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ ó dókinni lágbára dániwáyé. A kí yín káàbọ̀ o. Ẹ ṣeun, adúpẹ́ kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, ẹ bá wa nu ohun ìkíni yín sí gbogbo àwọn olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà jákèjádò àgbáńlá ayé. Ẹ dárúkọ yín kẹ́ sì bá wa kí gbogbo wọn kí wọ́n lè mọ̀ pé ohùn yín làwọn ń gbọ́ kábíyèsí.
Èmi ní ọba Theophilus Ọlátúbọ̀sún Jọláoṣó, Olú ti ìlú Ọlọ́rundá ní abẹ́ ìpínlẹ̀ Ògùn lọ́nà ìjọba local government ní Ògùn State. Ó kí gbogbo ẹni tí ẹ̀ ń bá ètò yìí o, níjẹ́ kí ẹ fi mímọ́ yìí o.
Àmì àṣẹ.
Ohun àtàbá ń bá ètò náà lọ, ayọ̀ náà ń bọ̀ o.
Àmì àṣẹ kábíyèsí, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun kábíyèsí. Tọ́ kábíyèsí, ẹ dákun dábọ̀, mo mọ̀ pé ńgbà tẹ ẹ dárúkọ yín tẹ́ ẹ sì kí wa lẹ́ẹ̀kan, ẹ ṣe àpèjúwe ìlú tí adániwáyé ti gbé adé lé yín lórí níbi tẹ́ ẹ ti láǹfààní láti jẹ́ orí adé ìlú ọ̀hún. Ṣùgbọ́n fún àǹfààní gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń darapọ̀ mọ́ wa, ẹ dákun dábọ̀, ẹ tún bá ń dárúkọ ìlú ilẹ̀ Yorùbá tí ẹ ti jẹ́ orí adé fún, ìjọba ìpínlẹ̀ tó wà àti ìpínlẹ̀ wo gan ní pàtó kábíyèsí, ẹ dákun.
Èmi mo ṣe sọ lẹ́ẹ̀kan ní ọba Ọlátúbọ̀sún Jọláoṣó. Àti wá àti láti wá sí ìlú tí à ń pè ní Ọlọ́rundá.
Akélé ti ṣẹ̀ wá.
Ewékòró.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìjọba Ògùn State. Ní ọba Alákẹ́kẹ̀ẹ́ta tí a gbéra láti Aké lákẹ̀dẹ̀ sí ìlú kàgbẹ́jọ náà. Ìdíbà fún ìṣọ̀tà àti náà nígbà ní pé àti babaláwo ń bọ̀ wá sí ìlú náà. Wọ́n kóra àwọn bí ìdílé wọ́n yọ ìrìn àjò yẹn tí wọ́n dẹ̀ sì ń bọ̀ tí wọ́n ń bọ̀ tí wọ́n ń bọ̀ tí wọ́n gbé fún àwọn ìdílé kan lọ́wọ́ rí ìdí ọ̀sán kan. Wọ́n pé tó fún wọn tó fún wọn ní ilé tó ń jẹ fún wọn. Ọ̀pọ̀ wá gbé wọn wá sọ bẹ̀ wọ́n sọ bẹ̀ nígbà tí ìgbà tó wọ́n. Ìdí èyí tí wọ́n fi jẹ́ Ọlọ́run bá bí ìdìbò báyìí.
Tọ́ kábíyèsí, ẹ ṣeun, mo dúpẹ́. Tó kábíyèsí, gbogbo ládéládé nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ní orúkọ oyè, gbogbo yín lẹ ní orúkọ oyè yín. Orúkọ oyè tá tí sì ń bẹ lọ́wọ́ wa báyìí náà kábíyèsí, òun náà ni Olú ti ìlú Ọlọ́run dá. Ǹjẹ́ ìtàn kankan rọ̀ mọ́ Olú tó jẹ́ Olú ti Ọlọ́run dá? Ǹjẹ́ ó ní ìtàn kankan tẹ́ lè bá wa yànnàná ẹ̀ fún gbogbo àwọn èèyàn tí ń wò wá tí wọ́n sì ń gbọ́ wá kábíyèsí?
Ìgbà tó máa joyè tó máa fi jẹ bálẹ̀ ló wọ́n pọ̀ jẹ náà. Bálẹ̀ fún ọdún 9 kó ní wọ́n wá nínú fún ọba ní ìlú ọba tí mo jẹ kìíní sí. Nígbà tó máa fi ní bí wọ́n fi máa fi ní ìlú wa àti kí ní gbogbo àgbègbè kí wọ́n fà mí kalẹ̀. Nígbà tí wọ́n wà ní bálẹ̀ ní mo fi fa ìlọ́sídìí ìlú wẹ́rẹ́wẹ́rẹ́ ìlú mẹ́sàn-án. Fúnra mi ni mo ra transformer àti iná tí mo kà ní sí gbogbo àgbègbè ní kí tó ní mo jẹ ọba. Ìlú ìmọ̀ ìjọba rí ìjọba tó gbogbo ilé báyìí. Ó yẹ kí wọ́n kà kalẹ̀. Ní àná tí wọ́n fún mi ní ìwà kí fún mi ní ìwà bàbá wà.
Olú Ọlọ́ọ̀dá, Olú Ọlọ́ọ̀dá, ọba ìpínlẹ̀ Ọba tí wọ́n tó ìwà àgbàdo ìwà Olú Ọlọ́ọ̀dá Ìlú local government.
Ẹ ṣeun kábíyèsí. Ìyẹn ò túmọ̀ sí pé iṣẹ́ takuntakun lọ́lọ́kan òjọ̀kan gan lẹ ti ṣe sílùú kó tó di wípé ẹ gun orí ìtẹ́. Mo wá gbà ládùúrà wípé ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Tó kábíyèsí, ẹ dákun dábọ̀, ẹ mọ́ bínú sí mi o, n ò tó bí yín, ṣùgbọ́n mo fẹ́ gba oríkì lọ́wọ́ yín ni kábíyèsí. Ẹ dákun, ẹ bá wa kíra yín níwọ̀nba kí gbogbo àwọn olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà kí wọ́n jẹ àǹfààní yìí. Ẹ bá wa kí oríkì ara yín kábíyèsí.
Ní wọ́n tẹ̀sí ọba kí wọ́n àpò méjì kì í ẹ̀kọ́ kì í sì nìyàn. Gbogbo lókolóko olókolóko láti fi lóko ọba pẹ̀lú àwọn ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Oríkì wa níwọ̀n bá ṣókí nìyẹn.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú kábíyèsí. Ọwọ́ mi ń ró, ó ń ró po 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 fún yín ni. Ẹ kú ìgbìyànjú. Tó kábíyèsí, ẹ a mọ̀ wípé ilẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀rá, pẹ̀lú oyin, pẹ̀lú adùn ló lọ́kan òjọ̀kan ni. Ǹjẹ́ ẹ lè dákúndábọ̀ ẹ bá wa dárúkọ nǹkan bíi mẹ́ta tó jẹ́ ohun àlùmọ́ọ́nì ẹ ní ìlú Ọlọ́run dá fún àǹfààní gbogbo àwọn èèyàn tó bá ń wò wá, bóyá lómi tó tiẹ̀ ń wò ó pé ibo lòún lè dárú iléeṣẹ́ báyìí sí, àwọn àǹfààní wo ni wọ́n lè jẹ látara ìlú Ọlọ́run dá nípasẹ̀ nǹkan àlùmọ́ọ́nì? Ẹ dákun, àwọn nǹkan wo ló pọ̀ janturu lọ́dọ̀ yín tó sì ṣàǹfààní fún mùtúmùwà kábíyèsí?
Ẹ ní ìṣẹ̀ máa ṣe kòkó àti obì àti pápá ìyàwó wọn wá ń ṣe.
Kòkó.
Ṣùgbọ́n wọn wá kẹ́lẹ́ wa ní ìjọba ìlọ ilé ìsìnkú tó pọ̀ gbàgbà tó ẹ tó wà ní àdúgbò wa rẹpẹtẹ báyìí. Ìyẹn limestone. Wọ́n pé àdúrà tá a gbà ní pé kí àwọn ilé iṣẹ́ ńlá kan wá bá ṣe iṣẹ́ ilé iṣẹ́ tí wọ́n ti jẹ́ àdúgbò wa.
Ìyẹn òkúta àkọ́lé, limestone.
Ní ìlú ilẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé wọn kò wọ́n bọ̀ ìbẹ̀rẹ̀ sí bó ẹgbẹ́ lọ́dọ̀ wa nígbà tó kọmíṣẹ̀ ṣe gbogbo wọn bẹ̀rẹ̀ pẹ̀lú ìsìnlẹ̀ àwọn ìjọ ti gbọ́ àgbẹ̀. Èyí tí wọ́n ti lo ilẹ̀ yẹn, ilẹ̀ yẹn ò ṣárí, ọ̀nà ilẹ̀ máa ń ṣá. Ìjọba ti lo ilẹ̀ yẹn, ilẹ̀ yẹn ò ṣárí.
Ilẹ̀ náà ò ṣárí.
Ṣùgbọ́n ní ìlú àwọn àti wọ́n ti pé ní ìlú àgbẹ̀ jàǹtìrẹrẹ báyìí.
Ẹ ṣeun, mo dúpẹ́ kábíyèsí. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ wà ní òkè òkun, tẹ́ ẹ ti ń wò ó pé bóyá ẹ lówó kan tẹ́ ẹ tọ́jú, kábíyèsí ní tòkẹ́ ẹ mọ́ bọ̀ nílùú Ọlọ́run dá o ní ìpínlẹ̀ Ògùn, níjọba ìpínlẹ̀ Ewékòró. Wọ́n ní ilẹ̀ òṣà níbẹ̀, oríṣiríṣi òkúta àkọ́lé ẹ àti táwọn olóyìnbó tún pè ní limestone, wọ́n ló wà jàǹtìrẹrẹ téèyàn lè gbé owó wá tí ó sì fi ṣòwò tí ó jèrè. Ẹ ṣeun, mo dúpẹ́ kábíyèsí. Tó kábíyèsí, ẹ wá jẹ́ ká bọ́ sí àwọn ọdún tẹ́ ẹ mọ́ ń ṣe nílùú yín. Àwọn ọdún wo lẹ mọ́ ń ṣe fún àǹfààní gbogbo àwọn olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà kábíyèsí? Irú àwọn ọdún wo lẹ mọ́ ń ṣe nílùú Ọlọ́run dá kábíyèsí?
Ẹ tó dìde lọ́dún wa ń gbà èyí torí pé bàbá gbórúkọ òun wáyé ayé ìbẹ̀rẹ̀ ńlá gbogbo wọn bí nǹkan bí Ọlọ́run bí Ọlọ́run wà lọ́dọ̀ wa. Ọdún tá a máa ń ṣe tó máa ń dùn jù ní ọdún ìkórè. A máa ń ṣe kan ní ìkórè ọmọdé, ìkórè àgbà. Ọdún yẹn ló dàbẹ̀ ní ọdún tó wà nínú gbogbo ọdún wa. Wọ́n máa fi ìjọba
Ẹ̀ẹ̀kan lọ́dún lẹ̀ sì ṣe.
Ṣe ìkórè àgbà last Sunday in November. Gbogbo ọmọ ọdún pátápátá tó ti tó wà pátápátá wọ́n máa wálé fún ọdún ìkórè ọmọdé, ìkórè àgbà yẹn.
Níjọ́ ìsinmi tó bá gbẹ̀yìn ọdún.
Wọ́n bá ń dákó wa, wọ́n ní ògùn tó ń bọ̀, Ògún, à ń bògún. Àti máa ń ṣe, a máa ń ṣọ̀ṣun, a máa ń ṣe Ọbàtálá náà. Ìgbà Ọbàtálá wa máa ń ṣe. Àgbà ti dé ní ìpínlẹ̀ rẹpẹtẹ. Ọdún kò ní jẹ́ ọdún jíjẹ́ ọdún láta máa ṣe jù.
Ẹ ṣeun, àdúpẹ́ kábíyèsí, àmọ́rí yín bá lágbára Ọlọ́run. Tó kábíyèsí, ẹ dákun dábọ̀, mo fẹ́ kí ẹ bá wa sọ ọ̀rọ̀ ṣítí fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀, pàtàkì jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá tá a wà lẹ́yìn odi ìlú òyìnbó, tá a wà lókè ọya jákèjádò. Ọ̀rọ̀ ṣítí wo lẹ ní fún wa táwọn èèyàn ó tọ́jú sọ́wọ́ àlàáfíà tí wọ́n mọ̀ pé tó kábíyèsí àwọn ni wọ́n gbà wá lọ́rọ̀ ṣítì lọ́jọ́ tòní? Ẹ dákun dábọ̀, pàtàkì jùlọ lórí ìwà ọmọlúàbí wa orí adé.
Ìgbọ́n fún gbogbo àwọn tó wà ní ìlú pé kó má gbàgbé àṣà wa. Ìgbọ́n wá sí àwọn nígbà tí wọ́n ti ṣẹ̀dí ti wọ́n máa ń wọ́n láti wọ́n darapọ̀ wa ní Ìlú láti wá bá wọn ṣe ní ìṣàkóso ìgbẹ́gbà. Tọ́wọ́ pẹ̀lú mọ́ gbogbo àwọn ọmọ tó wà nílé, wọ́n má gbàgbé ilé ọmọ àṣà. Ní ìgbà tí ìmọ̀ sọ pé ìjà ní ọgbà ń ṣe òfin àwọn ọmọ ìṣà yẹn máa kó àṣà yẹn máa parẹ́ ni, àbí àṣà yẹn náà máa parẹ́ ni. Kí gbogbo wa ká máa wọ́n ti ilé ilé ti kókó, gbogbo wa ká máa wọ́n ká máa ilé ká máa mú ìkàdé máa ń ṣe pé àti kí àwọn ọmọ tí a
Ilé làbọ̀ sinmi oko wa. Àmín. Àmín. Àmín àṣẹ.
Àlàáfíà ìpínlẹ̀ wọ́n ti àwọn ọmọ ìlú ẹ̀wọ̀n tó ti wọ́n àwọn ìgbìmọ̀ wá ní àdé ìpínlẹ̀ ìpínlẹ̀ oníkàmùkù wa àwọn ọkọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ wọ́n wá fi gbọ́ pé ilé ní àwọn ìṣòro oko ní gbogbo ìṣòro wà láti ilé tó ti gbé àjọ ìlú wọn àti ọ̀dọ̀ wáyà ọ̀pọ̀ wà nílé ilé máa sọ ní ju àjò lọ. Àwọn àdúrà ti pé gbogbo ẹgbẹ́ wà ní gbogbo ẹgbẹ́ máa gbàgbàgbàgbàgbàgbà wálé wọ́n fọ́ sí.
Àmín, àmín kábíyèsí. Tọ kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín, àmọ̀rin yín bá lágbára Ọlọ́run. Tó kábíyèsí, àmọ̀ràn ńlá lẹ gbà wá àwọn, inú mi sì dùn bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa pé ká dákun dábọ̀, ká mọ́ gbàgbé àṣà wa, ká mọ́ gbàgbé. Ṣùgbọ́n kábíyèsí, ìbéèrè kan tún bẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kó tó di pé a yọ̀ǹda yín. Àwa tá a jẹ́ òbí, pàtàkì jùlọ àwọn òbí ìwòyí, kí lẹ fẹ́ ká tọ́jú sọ́wọ́ lórí ìgbéga àṣà, pàtàkì jùlọ fífi kọ́ àwọn ọmọ wa? Omi ọgbọ́n wo lẹ fẹ́ bù mú fún wa lọ́wọ́ àwọn òbí adékòdèrè? Ọmọ mi ò gbọ́dọ̀ jóúnjẹ ilẹ̀ Yorùbá, ọmọ mi ò gbọ́dọ̀ ṣèdè ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ṣítì wo lẹ ní fáwọn òbí? Ẹ dákun, orí adé.
A ti ń ṣe program ní Ògùn State báyìí pé gbogbo àṣewọ́ ọ̀gbọ́n ọ̀run. Láti pé gbogbo ẹ̀kú bàbá wa ṣe báyìí. Wọ́n fẹ́ràn àṣà gan, wọn fẹ́ pé gbogbo àṣà wa. Mo ní pé gbogbo àwọn òbí wa ní gbogbo ẹlẹ́kan pé àṣà tá a bá ṣe táwọn fi hàn ọmọ kéékèèké kó máa parẹ́ ni. Àfi ká padà síbi àṣà wa. Irú àwọn wọ́n ní ẹ̀kọ́ náà tó wà ní ìlú báyìí kan. Báṣà tó wà ní wọ́n ti pé nǹkan pẹ̀lẹ́ kalẹ̀. Wọ́n ti wọ́n gbogbo sábà ilé wa gbogbo àkáwò lọ. Gbogbo ẹbí sábà mú pẹ̀lú tí wọ́n fi hàn wá. Gbogbo wa náà ní pé ká padà síbi àṣà wa. Gbogbo ẹ̀ máa fún wa o.
Àmín kábíyèsí, ẹ ṣeun àdúpẹ́. Kábíyèsí ní tò kí gbogbo wa padà síbi àṣà wa, torí tá a bá fi lọ́mọ lọ́wọ́, wọ́n ní yóò run ni. Ọlọ́run ò sì ní jẹ́ ká ṣàwọ̀ run. Ẹ ṣeun àdúpẹ́ orí adé. Tó kábíyèsí, ìjẹ́ ọ̀rọ̀ ìtanijí kankan wà tẹ́ fẹ́ fi kí gbogbo àwọn ọmọ ìlú Ọlọ́run dá, bóyá o wá láti ìpínlẹ̀ Ògùn ni, bóyá o wá láti ìlú Ọlọ́run dá gan ní pàtó, ọ̀rọ̀ ìtanijí wo lẹ ní fún wọn? Ẹ bóyá ẹni tó fẹ́ wá ṣe nǹkan sílé ni tí wọ́n sì ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n mọ̀ pé tó àwọn sì gbọ́ o nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò Yorùbá Ló Làṣà pẹ̀lú kábíyèsí ọba Theophilus Ọlátúbọ̀sún Jọlá Oṣó. Ẹ dákun, ọ̀rọ̀ tanijí wo lẹ ní fún gbogbo àwọn ọmọ ìlú yín, kábíyèsí?
Àkọ́wọ́ mi ni pé kí gbogbo wọn máa bọ̀ nílé, kó wá sowọ́pọ̀ papọ̀ pẹ̀lú mi ò lè dá sí. Àmọ́ ìta wá táwa nípa lè dá sí. Wọ́n ṣe gbogbo tó ń ṣe ara mẹ́fà o. Nígbà ní ìtọ́jú oṣù kan sí ìlú ìgbà pọ̀ sí tó bá pọ̀ àwọn ìlú àwọn ẹ̀kọ́ wọn ti máa ṣe nǹkan tó lù wọ́n ní. Ilé ìwé secondary school tí wọ́n kọ̀ ní ìlú ìṣẹ̀lẹ̀ àtúnṣe pátápátá ni wọ́n ṣe wọ́n papọ̀. Ọ̀pọ̀ wọn kiri classroom ní pẹ̀lú ọ̀nà nǹkan láti ní ìwọ́n tẹ̀lé náà. Àwọn kò bàdá ẹ̀rọ máa kọ́ lábísí ọ̀dọ́ ọ̀dọ́ tí wọ́n wà bá. Nítorí gbogbo wọn wáyé kọ́ wá kọ́ pé wọ́n wá kí wọ́n ràn wá lọ́wọ́ pé nípa gbogbo nǹkan tí tó kọ́ ní mèremère. Nínú wọn náà láti láti fún wa lónìí láti ṣe tó ń bọ̀ wò tó àmọ́ ẹ̀yẹ ní gbogbo orúkọ mèremère bẹ́ẹ̀ là ń gbàgbé àti ọ̀nà ọ̀nà gbogbo ọ̀nà wa tó wà lẹ́yìn ìdílé lọ́wọ́ wọn wáyé wọ́n wá fọwọ́ kún wa láti gbé ká lè sọ ju wa náà ti lẹ́yà tètè.
Ẹ ṣé, mo dúpẹ́ kábíyèsí. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ àwọn tẹ́ jẹ́ ọmọ ìlú Ọlọ́run dá, kábíyèsí ní kẹ́ ẹ wálé. Kábíyèsí ṣe ń ṣèlérí pé tán bá wálé, ẹ tẹ́wọ́ gbà wọ́n, bóyá ẹni tó nílò ilẹ̀, Bóyá ẹni tó nílò àtìlẹ́yìn yín, wọ́n rí gbà lọ́wọ́ yín, kábíyèsí.
Ẹ níbi tá a pè ní ẹrù tá a sílẹ̀ fún gbogbo ọmọ ìlú, a ní design tá a ṣe fún ìlú wa tó gbogbo ọmọ tí wọ́n bá ti fẹ́ kọ́lé, ilẹ̀ wà fún tó máa fi kọ́lé. Ẹ tó bá fẹ́ ṣàgíríkì, ilẹ̀ wà fún. Ẹ tó bá fẹ́ ṣe kó òun, ilẹ̀ wà.
Ẹ ti tọ́jú ilẹ̀ yín, ẹ ti tọ́jú ẹ̀ sọ́tọ̀.
Kalẹ̀ kí kálukú wọn kọ́ máa bọ̀ wálé.
Kábíyèsí ní ilẹ̀ wà fún gbogbo ẹni tó bá fẹ́ kọ́lé, ilẹ̀ wà fún ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ tí wọ́n ti yà sọ́tọ̀ fún ìlú Ọlọ́run dá gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ìlú. Kábíyèsí, ẹni tí ìbá ṣọmọ ìlú ń kọ́? Irú àwa tó bá jẹ́ pé òkè ọ̀hún apá ọ̀tún la ti wá, ṣẹlẹ̀ wà fáwa náà?
Gbogbo ní gbogbo èèyàn láǹfààní gbà lọ́dọ̀ tí wa. Bẹ́ẹ̀ bá pé ìjọba dé lu wa ní ìdìbò ìgbà, gbogbo everybody láyé wà fún ẹ pé kò sí pé ọ̀yọ́ rẹ̀ ní ẹni wọn kì í jáde sílẹ̀ méjì lọ́dọ̀ tí wa. Ọ̀nà tí wa ẹni tí bá ti tí bá ti tí bá ti fẹ́ ṣá ló ṣe ṣe lọ́dọ̀ wa, àti àjèjì àtẹ́bí àti gbogbo àwọn tó bá gbé gan níbò wọn lọ́dọ̀ wa, ògùn oríṣiríṣi bẹ́ẹ̀ ló kó ọ̀dọ̀ wa fẹ́ gbogbo ara jẹ́ pé nígbè àlàáfíà.
Àǹfààní wà fún gbogbo wa pátápátá. Tó kábíyèsí, inú mi dùn. Mo wá gbà ládùúrà pé ó ti ń dà lágbára Ọlọ́run, àìdáa kò ní wọlé tọ̀ yín láṣẹ Elédùmarè. Inú wa dùn gidigidi ní kábíyèsí, a sì gbà ládùúrà wípé a mọ̀ rí yín bá lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kábíyèsí, kó tó di pé àwa yọ̀ǹda yín, ẹ̀yin tó ń lọ káàkiri àgbáńlá ayé, òun náà lèmi náà ti kọ́kọ́ bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀ lé lórí kó tó di pé a gbé yín wọlé sórí ètò. Àrùn ò ní ṣe wá tọmọtọmọ lágbára Ọlọ́run o. Kábíyèsí, àmọ̀ràn wo lẹ ní fún gbogbo wa, gbogbo wa pátápátá? Ẹ dákun, ẹ gbà wá lámọ̀ràn lórí àrùn kùkùkùkùkù tí ń dẹ̀mí légbodò, tí ń pa àgbàlagbà, tí ń rí adélébọ̀, kó dákun dábọ̀ kó mọ̀ ṣẹ́nì kọ̀ọ̀kan nínú wa. Àmọ̀ràn wo lẹ ní fún wa nírú àkókò báyìí? Ọ̀rọ̀ gbóríyìn wo lẹ lè fún wa nírú àkókò báyìí fún àrùn tí wọ́n ń pè ní coronavirus yìí? Kábíyèsí, ẹ dákun.
Àmọ̀ràn mi fún gbogbo wa ni pé nǹkan tí ìjọba bá sọ, ká fi ṣe, ká tẹ̀ ṣe. Wọ́n ti ń pariwo fún wa ká gbé lé, ká tẹ̀ máa fọwọ́ wa, ká wà ní ìmọ́tótó, ká tẹ̀ máa jìnnà sára wa. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ti mú kó má bòrò ẹ̀ mọ́lé, kó tètè pariwo síta. Nǹkan tó bá ń ṣe yàn tí wọ́n bá kó mọ́ra, ó máa ń di gbẹgbẹgbẹ ní, ó máa ń di ńlá. Ọ̀tí ọ̀bá yẹn ti pariwo síta, tó bá yẹn ti pariwo síta, kí ni yàn ní mọ́tò ọ̀dún ló ṣe lọ. Àdúrà mi ni pé gbogbo ọmọ òbí àpátápátá ṣe wà ní gbọ́dọ̀ wa pátápátá kò ní lọ orílẹ̀-èdè wa.
Àmín.
Tọ́ba wo nílẹ̀ orílẹ̀-èdè ojú òkú àdìsí àbí ní Áfíríkà gan in particular, àwọn tí wọ́n kọ́ látọ̀kọ̀gùn bá wá kó bá wa nígbà yìí. Wọ́n dẹ̀ ìjọba lè ṣètò pé ó kálukú wá gbélé, ká má lọ takí wọ́n ibi tí ó bá pọ̀. Bàbá ti lè ṣe yìí ní àdúrà mi pé àrùn náà kò ní í yọ̀dọ̀ wa.
Àmín.
Àwọn tó lè ti wá yọ̀dọ̀ wọn náà, a mọ̀ pé Ọlọ́run bá wa ká lọ.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, àrùn coronavirus ó máa kúrò ní gbogbo orílẹ̀-èdè pátápátá.
Àmín.
Gbogbo wọn máa bá fún lọ. Àti pé gbogbo tó bá fojú wò ó lè máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo pátápátá ká mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run ju gbogbo ènìyàn lọ. Ẹ bá wo gbogbo tó ṣẹlẹ̀ ní ìsìnkú àìsàn orílẹ̀-èdè ní ó mì kìkìkìkìkìkì.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Ó fi hàn pé Ọlọ́run wà ìjọba lọ.
Ẹ ṣeun, adúpẹ́ kábíyèsí. Kábíyèsí ní tò ẹ̀kọ́ gbòógì tó tún yẹ kí gbogbo owó kọ́ nípasẹ̀ tí ń ṣẹlẹ̀. Wọ́n ní ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run wà, Ọlọ́run sì ju gbogbo ẹ̀dá lọ. Torí àrùn tó dé tó ń mi gbogbo orílẹ̀-èdè káàkiri, tí orílẹ̀-èdè tí gbogbo wọn ń sá tìpátìpá. Mo sì ń sọ nígbà tí mò ń sọ̀rọ̀ yànjú pẹ̀lú àwọn èèyàn wa pé tò ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè tá a wà gan, ọ̀tọ̀ ní kó o lówó lọ́wọ́, ọ̀tọ̀ ní kó o délé ìtajà gan kó o rí ní tó o fẹ́ rà rà. Ojú ò bá towó, ńgbò bá lówó gan tó o lè fi ra ní tó o fẹ́ rà. Ńgbà tí ò sí, ó ti di kónílé ó gbélé, agogo kónílé ó gbélé ní báyìí, èèyàn lè jáde fòkìfòkì. Kọ́lọ́ ń ṣàánú wa ní kábíyèsí. Tọ́ inú mi dùn kábíyèsí fún gbogbo ọ̀rọ̀ ìyànjú tẹ́ ti gbà wá àtàdúrà tẹ́ ti ṣe fún wa. Àmọ́ kó tó nípa yọ̀ǹda yín kábíyèsí, ètò Yorùbá ló làṣà, orílẹ̀-èdè United Kingdom nílùú Manchester la wà. Iṣẹ́ tiwa ò sì ju méjì ju ìgbéga àṣà àti ṣe ilẹ̀ Yorùbá nípasẹ̀ ètò Yorùbá ló làṣà. Kábíyèsí, kí wàá lẹ rí sí gbìyànjú wa? Kábíyèsí, kí lè ròǹgbà yín nípa ètò yìí?
Ètò tó ń fún àwọn èèyàn láǹfààní láti mọ̀ fi ọwọ́ rí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá sẹ́yìn ni. Kí lè ròǹgbà yín nípa ètò yìí, kẹ́ ẹ sì ṣàdúà fún wa kó tó di pa yọ̀ǹda yín, orí adé?
Inú mi dùn gan-an torí pé ẹ̀sìn bá wà níbẹ̀ tó ń gbé àṣà ìgbà ọ̀dọ́ olóògbé ìnáwó ẹ̀ máa tó tì í.
Àmì àṣẹ, kábíyèsí. Àmì àṣẹ.
Gbogbo ẹni tó gbé tó gbé títí àgbà àgbà Nàìjíríà gbà ọba ló gba àbá wà pẹ̀lú àbá wà lọ́wọ́.
Àmì àṣẹ, kábíyèsí. Àmì àṣẹ.
Gbogbo ibi tó bá wà ẹ̀ka ní wọ́n máa bá yẹn sílẹ̀.
Àmì.
Gbogbo ibi tó bá wà ọmọ ìgbà yín tọkọtọkọ gbogbo ìyá ìgbà máa bọ́ yín. Ẹ̀ máa rí tán.
Àmì àṣẹ.
Ẹ̀ máa rí lù.
Àmì àṣẹ. Àmì àṣẹ, kábíyèsí.
Ẹ̀ yóò dára fún yín, yóò dára fún yín. Mo ṣe sọ lẹ́ẹ̀kan ní pé bá tó ìpàdé tó ń padà bọ̀ wáyé ẹ̀ máa kí òkú dé sí Àwọn yẹn bẹ̀ gbà.
Àmì, àmì. Ọlọ́run. Àmì, àmì, kábíyèsí, ẹ ṣeun, àdúpẹ́. Àmọ̀rin yín bá lágbára Ọlọ́run, kábíyèsí. Inú wa dùn wípé a pè yín pé ẹ sì gbà láti darapọ̀ mọ́ wa. Àwa gbà ládùúrà, kábíyèsí, wípé ìlú tó ti ń tùbà tó ń tùṣẹ, lágbára Ọlọ́run, ìdààmú ò ní wọ̀lú káyín mọ́ rí lé o lágbára Ọlọ́run, kábíyèsí. Gbogbo àwọn nǹkan tó ń múnú yín dùn, lágbára Ọlọ́run, ayé ò ní fi nǹkan bẹ́ẹ̀ pa yín lẹ́kún o. Ààfin Ògún, ìlú Ògún, aláboyún yóò bí láṣẹ Elédùmarè. Àgàn náà yóò tọwọ́ àlàbò sùn. Ìlọsíwájú yóò mọ túbọ̀ dé bá ìlú Ọlọ́run dání. Ìpínlẹ̀ Ògùn ò ní bàjẹ́, orí ìtẹ́ yín ò ní bàjẹ́, ẹ ní sá kìjekìje, àìsàn ò ní wọlé tọ̀ yín, kò ní wọ̀lú yín lágbára Ọlọ́run, kábíyèsí. Ẹ pẹ́ fún wa o, adé ò pẹ́ lórí yín, àṣẹ ò pẹ́ lẹ́nu yín. Ẹ wàá fi èrìgì, ẹ fi fọ́ obì, ẹ fi fọ́ ẹran tó ní àlàáfíà lágbára Ọlọ́run, kábíyèsí. Inú wa dùn, adúpẹ́, adúpẹ́ pé òkun. Àgbàládùúrà wípé iwájú iwájú lọ̀pẹ́ ibi tí yóò mọ ré sí láṣẹ Elédùmarè. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà, kábíyèsí ọba Theophilus Ọlátúbọ̀sún Jọlá Oṣó, Olú ti ìlú Ọlọ́run dá, àwọn náà ni wọ́n jẹ́ àlejò amòye wa pàtàkì. A sì ń fi eléyìí ṣe ìlọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní ìbéèrè fún kábíyèsí, ẹ lè fi ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Yorùbá Ló Làṣà, 07914064809 àti 0. A rí wípé ó dé ọwọ́ kábíyèsí. Kábíyèsí, adúpẹ́ lọ́wọ́ yín o, ó dàbọ̀, ire o, ẹ ṣeun, adúpẹ́. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Ló Làṣà, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò amòye wa pàtàkì tòní. Kábíyèsí náà tún gbà níyànjú. Kábíyèsí nírú àkókò yìí kìí ṣègbà téèyàn bájọba lagídí. Wọ́n ní tíjọba bá ní kó ní kálukú wo gbélé wa, wọ́n ní fàǹfààní ara wa náà ni. Kìí ṣègbà náà lèyìn ó mọ fi kùnlùkùn, lèyìn ó mọ fi gágbá igá wípé tó ẹ jájọ fi gagbága, ìjọba ò lè ní gbélé, fún àǹfààní ara wa ni. Ẹ jẹ́ á mọ fọwọ́ wa déédéé. Ẹ jẹ́ ká fọ̀, mo ṣàlàyé lẹ́ẹ̀kan, ká mọ̀ fọwọ́ ṣùṣùṣùṣùṣù, ọwọ́ kánmọ́kánmọ́, ká fọ̀ bó ti yẹ ká fọ̀, ká kìka wa méjèèjì bọ́nú ara wọn, ká fọ̀ lórí ara wọn, ká dì í ní kúkú, ká lọ̀pọ̀ báyìí, ká tún fi gbá ẹ̀yìn àtiwájú. Ìgbà míì tí ẹ̀ ń bẹ tẹ́bí tèmi bá ń fọ̀, èmi ò tún fi mọ́wọ́, èmi á tún mọ̀ fọ̀ dègbò páńgbà míì pé kí gbogbo ẹ̀ ṣá lè mọ́ náà ni. Kọ́ ló ń ṣàánú wa, kó sì dákun dábọ̀ kó dáàbò èmi àti yín. Ẹ dákun dábọ̀, bá a bá ń wúkọ́, ẹ mọ̀jà mọ́ gbẹ́nu sáwọn èèyàn lẹ́nu, torí àwọn ẹlòmíì tún ń ṣe bá wàdà ni. Ńgbà wọn bá fẹ́ wúkọ́, wọ́n kàn mọ́mọ́ kẹnu sí ọ ní páì. Ilé ìtajà níjẹta tí mo ní mo lọ, tóbìnrin ń wúkọ́ báyìí, àwọn èèyàn kàn méré ni. Tá a bá fẹ́ wú náà, ẹ já ṣe é níṣe pé ikọ́ bòńkẹ́lẹ́, ká mọ́wọ́ wa ká fi bu ẹnu wa. Àìsàn ò ní ṣe wá o, kò ní ṣe nìkọ̀ọ̀kan nínú wa, kò ní ṣọmọ wa, kò ní ṣọkọ wa, kò ní ṣẹbí wa. Àwa ní kúkú òjijì. Àrùn tí ń dirú, tí ń digba, tí ń di ọ̀pọ̀lọpọ̀ èèyàn yìí kò ní dì wá mẹ́rù ò lágbára Ọlọ́run. Ọdún tuntun, ìbẹ̀rẹ̀ ọdún tuntun la wà yìí, ẹ̀mí gbogbo wa náà láàfin la ọdún yìí já, àní kúkú òjijì lágbára Ọlọ́run. Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ bá tún ṣe ìwádìí lórí kinní yìí, ẹ lè kàn sí wa náà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Oríṣiríṣi àwọn àlàyé àti nǹkan tá a mọ̀, òun náà làwa náà lè tún fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin tẹ́ bá sì ní ìbéèrè nípa nǹkan tó jẹ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá náà, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, 079140689 àti 0. Orúkọ tèmi ò wá yípadà, Bùkọ́lá Ajítẹ́rù ni mò ń jẹ́ pẹ̀lú ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé, ibi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn májàmájà, ẹ kúkú mọ̀ wípé kò sírú ọ̀rẹ́ tí Ìbàdàn wọn lè bá ní ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtọ̀húnrìnwá náà ló ti gbélùú Ìbàdàn wa tí wọ́n sì ṣe òwe. Ọmọ agbẹ́sẹ́sẹ́ Ọ̀sá ọmọ agbọ́yàyà mọ́mọ́ ìyá òkè ìgbúlùtú igbó ọ̀sá bàrí gbósùn kan fi ń bọ àwọn bàbá bàbá ńlá wa. Ọmọ Tẹ́nigbọ́lá Àṣàbí Ògún, ọmọ aládé aládé òrùn tí milẹ̀ tìtì. Èmi náà ní o, mo fẹ́ mọ fi lè ṣe ìlọ pẹ̀lú ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, ìpàdé gbogbo wa bí oyin kúkú sómi tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ wá mọ́ gbàgbé, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ fẹ́ràn láti rí àwọn àlejò aláṣàjà yín pàtàkì nílé agodo wa. À ń pòfin mọ́ni ní tíjọba làálẹ̀ là ń ṣe. Ẹ ní láǹfààní láti rí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí ìgbà tí a bá kásẹ̀, tí ìjọba bá kásẹ̀ kó ní ló gbélé lẹ̀. Ṣùgbọ́n mò ń ṣe ìlérí, àrùn oníṣe ní àrùn oníṣe nìkọ̀ọ̀kan nínú wa. Lábẹ́ bó bá tilẹ̀ wù kó rí, a mọ̀ ṣètò lọ, a mọ̀ bára wa sọ̀rọ̀, a mọ̀ sọ̀rọ̀ nípa ìgbéga àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, a sì mọ̀ gba àwọn àlejò amòye wa pàtàkì. Bá a ṣe wá ń lọ lọ́sẹ̀ yìí, bá a ṣe lè jáde, àwa tó jẹ́ pà láǹfààní láti jáde lọ síbi iṣẹ́, ibikíbi tá a bá wà nínú ilé wa, oríṣiríṣi nǹkan la lè ṣe tílé òfin ní sú wa. Àwọn àkókò yìí ni láti bọ́ sínú ilé, kéèyàn wọnú àjà, bóyá o kó àwọn ẹrù sínú àjà, kó o yẹ̀ wò káàkiri, kó o lọ sínú ọgbà rẹ, gé oko rẹ nírú àkókò yìí, tún ilé ṣe. Ẹjá wá oríṣiríṣi nǹkan tá a lè gbé lọ́wọ́. Àkókò yìí ni láti kó àwọn ọmọ, gbogbo àwa tá a ti láwọn ọmọ sisi lọ́wọ́, tó jẹ́ pé ọmọ ẹlòmíì gan kò mọmi gbélé ná. Àkókò ilé yóò rán wọn ṣẹ́, lèyìn ó mọ kìdí wọn bọlẹ̀ pé jókòó, bá a ti ṣẹ́gun sí rè, bá a ti tewé dúrè. Gbogbo àwọn tá a lè fàkókò yìí ṣe nìyí. Pàtàkì jùlọ àwọn obìnrin, ẹ mọ̀ jà fàkókò yìí ṣe ẹjọ́ ilé ọ̀kan. Ẹlòmíì bẹ tó jẹ́ pé igbó kóńlé ó gbélé tí wọ́n gbé báyìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Àló yasu náà ṣe ti jí ṣe rárá lé yín. Ẹ mọ̀ jà fàkókò wa ṣe rádaràda báyẹn, jọ̀ọ́. Àkókò yìí ni láti rí àwọn ẹ̀bùn ẹ̀kọ́ sínú àwọn ọmọ wa. Àkókò yìí ni láti jùmọ̀ pọ̀ gẹ́gẹ́ bí ẹbí. Àkókò yìí ni láti gbójú sókè bẹ́ lọ́run, Ọlọ́run mọ̀járùn ó ṣe wá. Àkókò yìí ni láti túnlé wa ṣe. Àkókò yìí ni láti ṣe àwòkọ́ṣe, láti jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wa. Bóyá àwọn nǹkan kọ̀ọ̀kan tá a ti fẹ́ ṣe lọ́jọ́ pípẹ́ tí ò sáàyè, àkókò yìí ni. Àìmọye oríṣiríṣi sinimá àgbéléwò tí a lè wò pẹ̀lú àwọn ẹbí wa lórí ẹ̀rọ móhùnmáwòrán. Irú àwọn àkókò yìí la lè jùmọ̀ pọ̀ gẹ́gẹ́ bí ẹbí. Àkókò yìí, èèyàn lè dín kókóró nulẹ̀, èèyàn lè dákàrà, àwọn oúnjẹ tẹ́ ẹ tún ti jẹ tó ti pẹ́. Irú àwa tá à ń gbé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, bóyá ègbò ló fẹ́ràn ni táwọn ọmọ rẹ̀ ò tiẹ̀, ẹlòmíì bóyá ọmọ rẹ̀ gun òré gborí, àkókò àti ṣègbò rèé, ẹ ṣègbò àtẹ̀wẹ̀, ẹ dín ata sí i. Àkókò àti ṣẹ̀wà gànyìn, ẹ jí wọn rí bọ́n ti ń ṣe é. Àkókò àti ṣe mọ́ínmọ́ín, ẹ fi hàn wọ́n kí wọ́n rí gbogbo ẹ̀. Mo sì gbàládùra pé àìsàn ò ní ṣe wá, kò ní ṣẹlẹ̀ kọ̀ọ̀kan nínú wa. Ìpàdé gbogbo wa bí oyin tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Bùkọ́lá Ajítẹ́rù mú fi lè ṣe lọ. Yóò bá bọ̀ wọ́n ní ayún lọ àyúnbọ̀ òun lọ́wọ́ ń jẹnu. Lágbára Ọlọ́run, ìpàdé wa bí oyin tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, ire o.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
Unique Cakes and Events.
I run a cake company called Aini Cakes and Events. We make different types of cake for all occasions. We make wedding cakes, anniversary cakes, birthday cakes, bridal shower. We also do event decorations. We make finger foods, we do desserts, and so on. And we also train.
My little experience with Ini Cake so far has been so wonderful, and she's on the verge of making me a renowned baker.
Educating ones, fun, and it has been wonderful. It's awesome and glorious.
I trained with her for just 3 months and the experience was wonderful.
Get testimony from few of our customers.
I've chosen Ini Cake and Events for quite a years now, and I've never regretted giving any of my events to her to handle. Her cake is second to none, tastes so refreshing, tantalizing, and so sweet. And each time I see her work, how I always feel this is wow. And I pray greater you in Jesus' name. Thank you.
Oh, thank you so much.
I'm Victor Oluwafemi. INI, that's Ini Cakes and Events. And if you haven't heard about it, that's one of the household name in cakes and events that I've ever known in my life. When you talk of cakes, when you talk of events, they are so wonderful.
We love you, Ini Cakes.
Yandex the PT creator.
Má bá wọn ra lè pé o, má bá wọn ra lè gún. Ṣìmáwá ni ó máa bàlẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Má bá wọn ra lè pẹ́ o, má bá wọn ra lè gùn. Tẹ̀lé mi ká lọ rẹ̀. Ṣìmáwá ni ó máa balẹ̀ Fúlàní real estate kó wá lọ mú tiẹ̀.
Alifulani Islamic real estate, tó bá fẹ́ ra lẹ̀ láláì nífòyà o, láìsí wàhálà wípé àwọn ọmọ onílẹ̀ kan máa nìyẹn lára ọ̀rẹ́ máa mówó ẹ̀ bọ̀. Àwa kì í talẹ̀ kan ò fẹ́yàn mẹ́jọ pọ̀ o. ₦1 million péré ní plot kan. San díẹ̀ díẹ̀, ààyè ń bẹ fún ẹ o. Kò tó ṣẹ́jú pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ á di 1 million. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀ o, wọ́n ti ń dúpẹ́ o. Ẹni tí bá wa dòwò pọ̀ ń dúpẹ́ ayọ̀. Tó bá tún fẹ́ filẹ̀ kọ́lé, ọ̀rẹ́ máa bọ̀ o. Láwọn ilé tó máa dàbí kówù lórí ilẹ̀ o. Bó fẹ́ ta lé ra ilé, ọ̀rẹ́ sá ti máa bọ̀. Alifulani real estate ní kó máa bọ̀ o. Nọ́mbà 15 Ibrahim Street tó ń bẹ lákọ̀ọ́kà o. Ibrahim Street ní Láúlá ni wọ́n kalẹ̀ sí. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé pé ṣé ìwà mọ̀dá o. 0033512189 tàbí kó tún pélé yìí o. 0023905 196. Ó dájú kó ti rí rẹ̀ gbà o. Àlìfùlání Kórèdé, ẹ jẹ́ ká jọ bò ó. Ó yá.
Má